Ta ìbápàdé ìgbòkègbodò ẹ̀dá láyé àtọ̀run wá ní o. Sinimá yìí lágbára, ó lè ju Encounter Use Rubbish Investment. Èyí ga alága jù.
Sinimá titun Encounter. Pé kí ni mo kó bàrà ni mo yà. Ìṣẹ̀lẹ̀ tí ò bá ní lẹ́sẹ̀ ògbèjì ni. Oníṣẹ́ omi tó ń jẹ́ fún iná. Bómi ṣe ń poró iná. Tójú pátápátá ṣe ń poró ọ̀gbẹ́lẹ̀. Àìsàn ṣe é wò wọn ò rí tán lọ́jọ́ ṣe. Ikú aparapagun àbàtì àlàpàpẹ́kù tíyetíye.
Ó ti pọ́n mọ́ ẹ jù. Kí ló dé? Kí ni mo ṣe?
Kí ni mo ṣe? Ẹni tó lọ pa ṣe tó yẹ kó pa ni.
Sinimá titun Encounter. Ìbápàdé. Gbogbo yẹn ló ń kí Regina Chukwu wípé ó kú àṣeyọrí iṣẹ́ yìí. Ó kú oríire.
Èmi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, àwọn kan ṣe fine bàrà kiri. Tèmi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re.
Sinimá titun Encounter. Ìbápàdé. A multi-million naira project tó kún fún àkàmọ́yé òṣèré rẹpẹtẹ. Fathia Balogun, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Regina Chukwu, Ibrahim Chatta, Yinka Quadri, Ọpẹ́yẹmí Ayéọ̀lá, Kúnlé Afod, Fúnkẹ́ Ẹtì, Délé Òdùlé, Súlè Suebebe, Dọ̀rẹ̀ Sẹ́miọ̀, Múyìwá Adégòkè Lọ́ndọ́nà, Kenny George, Babati, Rẹ̀mí Rebecca, Kọ́lá Ọláìyá, Liz Da Silva, Túndé Usman Òkèlè. Kàkà díẹ̀ ká dákẹ́ ni wọ́n ti pọ̀jù nínú sinimá titun Encounter. Ìbápàdé.
Wọ́n ti wúwà tó pa lẹ́kún lónìí.
Ẹ àwọn tó ń bá jó náà wọ́n padà bá sunkún.
Bàbá máa ṣọ́ mi, máa ríra. Bàbá máa ṣọ́ mi, ire ayé yìí.
Lọ́jọ́ tí mo bá rìn kébí máa pọ̀nà lọ́jọ́ náà. Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí. Àníkún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri. Ìgbóná ń bẹ níta, òun ẹni tí ó fẹ́ lù lára èyí. Àmọ́ kókó tó ń lọ, òun ẹni tó pàjẹ́. Ikú tí pani kó má pa mí ní rèwerèwe o. Má dàgbà, ó má darúgbó, gúnùkú ikú léwe. Dandan, eh dandan, gínígíní máa dàgbà, má darúgbó, gúnùkú ikú léwe. Dandan, dandan.
Bàbá máa ṣọ́ mi, máa ríra.
Aṣọ mi yẹ iye,
Má worry, eléyìí máa fit mọ́ wa òkè dáadáa.
Ẹ má lọ gbé fún ọmọọṣẹ́ yín o.
Ọmọ ṣẹ́bi ti báwo?
Ẹ káàsán àǹtí. Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Arépo ni mo bèrè.
Arépo àbí ìlú Arépo?
Ìlú Arépo gangan ni mo bèrè.
Ok, in fact, ọ̀nà yín sì jìn gan o.
Bẹ́ẹ̀ni.
Ah, nítorí kẹ́ tó débẹ̀, ẹ ṣì máa kàn tó lù mẹ́jọ.
Àbí jù bẹ́ẹ̀ lọ.
So, nǹkan tí màá kàn sọ fún yín ni pé tẹ́ bá ti ń lọ straight nsìn, ṣe rí títì tí ò dà, ẹ ṣáà máa tọ́ lọ. Tẹ́ bá ti dé express, kẹ́ tún béèrè láti bẹ̀.
Ẹ má bínú pé wàhálà mi pọ̀. Ọ̀nà yìí náà ni màá máa tàn lọ dé express. Màá ṣẹ̀ wá béèrè tí bá débẹ̀.
Yeah. But tẹ́yìn bá ti dé express, ẹ tún béèrè, wọ́n á tún direct yín.
Mo dẹ̀ máa kàn tó ìlú mẹ́jọ kí tó débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, àbí wàhálà wà ní gbogbo ilé ìbáyìí sí.
Ẹ wò.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé.
All right, all right. Kẹ́ take care.
Ó dàbọ̀.
Ìwọ má worry, ṣe ti gbọ́.
Ṣé mo pàṣọ mi tẹ́ ẹ rán the last time? Ọmọọṣẹ́ yín lẹ gbé fún.
Ẹ wo, ẹ má worry, bẹ́ẹ̀ ni customer ṣe máa ṣe nìyẹn.
Tí dé ni mo tún máa kan ìlú mẹ́jọ kí tó débi tí mò ń lọ. Gbogbo á dà.
Bàbá máa ṣọ́ mi. Máa ríra. Bàbá máa ṣọ́ mi.
Ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ilé ayé yìí.
Agbájé sògùn o, agbájé sògùn o, agbájé sògùn o, ọlọ́ba odò, ọlọ́ba odò, ọlọ́ba odò, adé orókò, adé orókò, ẹ̀yin dà o. Bàbá pé kíbi á sú, ibi á sú. Bàbá ní kíbi ó fò, ibi á sì fò. Ibi àfò, ibi àfò àrèbàdàyà pa. Ibi mo ní kọ́ ọmọ fò kọ́ ọmọ rèbàdàyà pa mọ́ o. Ilé omírefá ọmọ omílà níní kọ́ ọmọ lọ báyìí o. Ikú ni mo pè, ẹ̀gbà ni mo pè, àrùn ni mo pè, gbogbo ẹ̀ kọlọ́rẹ̀ bá o. Ẹ̀yin ajogun ayé o, ẹ bò ó.
Lọ́jọ́ tí mo bá rí kébí máa pọ̀nà lọ́jọ́ náà. Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí. Àní kún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri.
Omi.
Ìgbóná ń bẹ níta òun ẹni tí ó fẹ́ lù lá.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Pẹ̀lẹ́, relax, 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 relax. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Relax, relax, kí ló jẹ? Kí ló ṣe ẹ́? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, relax, relax. Pẹ̀lẹ́. Sorry, sorry, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Eléyìí ò ń ṣojú lásán wọn fi ṣe wò ṣáà ní sùúrù, chill, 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 chill. Easy, ṣá easy, chill, chill, chill. Hello, hello daddy. Hello sir. Èmi ọ̀rẹ́ omi ni. Bẹ́ẹ̀ ni èmi àtọ́mílẹ̀ fàjọ sùn, ó kàn déédéé pariwo wá lójú oorun dẹ̀ bẹ̀ sí wúkọ́ láti gbà yẹn. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni mo wà lọ́dọ̀. Okay sir, okay sir. Okay, okay, okay. All right sir, all right sir, all right. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ta ni o tiẹ̀ relax, relax ẹ́? Kí ló bẹ ṣe báyìí relax ẹ́? Kí tiẹ̀ rí táyì.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Hello? Báwo ni? Ah. Kí ló ṣẹlẹ̀? Látàlẹ́ àná báwo? Ah. Bí mi lọ bíṣẹ́ báyìí. Dèjì, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Mo kí máa lọ bíṣẹ́ ní Monday morning, mo ń lọ bíṣẹ́. Alright, ibo lẹ wà báyìí? Ok, màá sáré stop by, sure mi yẹ, à discuss ẹ̀ nǹkan tẹ́ bá máa ṣe àjọ mọ̀ nbẹ̀ bọ̀ èmi ń lọ bíṣẹ́, mi lè gbé yín lọ sí sílùú ọ̀kan sí yín. Alright, send me address. Alright, màá bá yín bẹ̀ ń sìn. Okay, alright. Ah, kí ni o gbé léyìí báyìí sí?
Kò lè gbọ́n iná wa, báwo ló ṣe ń ṣe ẹ báyìí torí Ọlọ́run? Mo ti pè wọ́n náà, mo ti pè wọ́n, mo ti pè wọ́n náà. Pẹ̀lẹ́, báwo ṣé kí bẹ́ẹ̀ bomi ni? Ṣé bẹ́ẹ̀ bomi ni? Píkì píkì píkì. Ah, bro, ẹ wò, mi ò mọ bóyá ń ṣe o. Àtòrú ló ti bẹ̀rẹ̀, mi mọ bóyá ń ṣe o, àtòrú ni o, àtòrú ni o. Òun mo ṣe ní pé kí n pè yín pé ẹjù ká sáré lọ sọ́dọ̀ popsi ẹ̀, ká kọ́ sáré gbé lọ sí village. Sorry, sorry.
Díẹ̀ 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 díẹ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bóyá ń kó mi lásòkè látòrú lélẹ̀ nítorí Ọlọ́run. Òun mo ṣe ní pé kí n pè yín kẹjọ ká sáré gbé lọ sọ́dọ̀ popsi ẹ̀.
Ṣé o lè tó yìí ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ because ọ̀rọ̀ tèmi mi ní ògbéyà nǹkan tí mo ní ògbéyà medical something ni, I think it's spiritual.
Spiritual.
Yeah.
So kí ni ẹ fẹ́ ṣe ń sìn? Kí ni ẹ fẹ́ ṣe ń sìn ọ̀gọ́?
Ká máa mú ní kími àti yín ká jọ gbé lọ sọ́dọ̀ popsi ẹ̀ kí àwọn kémi ò ní mọ́tò.
Èmi ń lọ bí iṣẹ́.
Akíwálá fẹ́ ṣe mí ní mọ́tò tá a máa fi gbé lọ, ẹ má jẹ́ kó kú, ẹ ṣàánú wa.
Ok, tó bá jẹ́ tí mọ́tò ni ẹ máa transfer owó sí ẹ kẹ́ get Uber àbí cab tó lè gbé yín lọ. Èmi ń lọ bí iṣẹ́.
Nǹkan tí mo rò ní pé tẹ bá ní ẹ send owó sí mi ń sìn, kí tó ṣẹ̀ ni mo fẹ́ lọ sí bank lọ gbà, kí tó ṣẹ̀ ni mo fẹ́ máa wá káàbù bọ́bọ́ ìyá kú.
Ẹ cab máa gbé yín lọ wá sí kó stop by kò sáré gba owó ní account ni. Ṣé kí n lùsì iṣẹ́ mi ni? Tí ìbá lọ bí iṣẹ́ báwọn fẹ́ rówó. Send me l'account number ẹ̀ ń sìn so that màá send ẹ̀ sí ẹ. Wo, take it easy.
Ọ̀rẹ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Eh? Send ẹ̀ sí mi sìn kí mi máa lọ so that màá send màá transfer ṣe kó máa gbé lọ right away.
Ok, mo ti gbọ́.
Tẹ́ bá ti dé bẹ̀, you call me and let me know what's going on. Eh? Text me your account number now. Not time my lọ.
Ok,
Eh? Wo, take it easy. Ṣùgbọ́n text ẹ̀ sí mi sìn.
ok, ah ah, oh God, báwo ni ìfẹ́ mi lè dá ẹgbẹ́ báyìí, mi lè dá ẹgbẹ́, mi lè dá ẹgbẹ́ náà, báwo náà tí tiẹ̀ try láti tiẹ̀ dìde dìde, báwo má dára lè dìde náà.
Òkòtò òpòrò awo egúngún mo ti fi làkàlàkà wọjà àwòrè òdìdọ̀nà sún fún mi sún sọ̀hún àwa dáwẹ́lẹ́sẹ̀ ọdún èjìgbò mẹ́kùn. Ọ̀rọ̀ kan bẹ lágàkọfẹ̀ wọ́n ní bí mo bá wí máa gbógun ẹrú, bí wọn ò wí máa gbèjìgbà ìlẹ̀kẹ̀. Wíwí ta ìwé ló mẹ́sìn lókun ọrùn ni mo fi sá wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ gbàùgbàwò ní tá lẹ́nu ìbọn ìjẹ́ mo dìmùlẹ̀ ló tún fẹ̀ ọmọ ajífidẹ́mu mi. Ntọ́ máa súyàn náà ni láì sọmọ láǹgídí ń sátúmọ̀ rọ ọ́ ní báyìí. Mo sì mú dáadáa. Pẹ̀lẹ́, ọ gbádùn. Ń bo kinní ọ̀hún gan tí a fẹ́ lu ọmọ yìí báyìí. Nǹkan náà má le púpọ̀. Ń bo lọ ti fara gbá nǹkan burúkú báyìí. Ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdó bá gbàdó mi àdó arínú ara wọn ẹ láwórì.
Ìdí mo ní kọ́ ọmọ fò kọ́ ọmọ rè bàdàyà pamọ́ o. Ilé omírefá ọmọ omílà ní kọ́ ọmọ lọ báyìí o. Ikú ni mo pè, ẹ̀gbà ni mo pè, àrùn ni mo pè, gbogbo ẹ̀ kọlọ́rè bá o. Ẹ̀yin ajogun ayé o, ẹ bò ó.
Lórí ibú ọwọ́ rẹ náà wọ́n ti lè bá ń tó lè bá ń àràpàtẹ́ ọ̀ lè jáwọ́. Kí ni mo ṣe fún wọ wèrè ọ̀kọlà yìí? Àràpàtẹ́ Ó tún fẹ́ pọ̀ mọ́ máa ń lọ́wọ́. Ẹrù ẹlẹ́rù lọ́rù. Ikú tó fẹ́ pọ̀ mọ́ mi ń lọ fara gbá. Ọmọ yìí ò gbọ́dọ̀ kú. Olóore mi ni. Gbogbo ipá mi ni wọ́n sàlẹ̀ ọ lórí. Ọ ní kú, ọ sì yè.
Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná.
Òréré àwọ̀ ayé ló dífá fún ayé ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, àwọ̀ àtàn ló dífá fún àtàn. Orí rẹ̀ ò gbọ́dọ̀ gbẹbọ, àyà rẹ̀ ò gbọ́dọ̀ gbèdìdì. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà táyé ni kò máa bá ọ ṣe. Ìjẹ́ pínpín ni mo pín, ẹ̀là ni mo bù yági kàkà. Mo jí lè ní mo fi gbá idẹ, mo fi rẹrù wọ̀lú ajíjẹyẹ̀wò ògùn. Mo ti pín tapá fún apá, mo pín títa fún tán, mo ti pín fáwọn tẹ̀tẹ̀ burú àwọn lótú ìfẹ́. Igi gbọ́ wọn sunkún oje, ọ̀tá gbọ́ wọn yaki sálẹ̀ odò, agbọ̀gbọ́ wọn ò lè pọ́n mi gòkè odò. Adé afún ọlọ́dẹ ọ̀wọ́nrán, abùfọ́ àwọn ọmọ ọ̀yàn, ajígbégi wọ̀ bí ẹ̀wù. Igbó òní kéré kó má ní ẹni ni, àjì òní jìkì ti gbójijù ọ̀mọ́mọ́. Ẹni la ṣe gbére, ìrà wọn kì í dín mọ́ kọ̀ǹkọ̀, oyin wọn ò gbọ́dọ̀ tagbá, wèrèpè wọn ò gbọ́dọ̀ jágun àjìn. Ìjàkùmọ̀ tó rìn dé ọ̀sán ti kóńdó tìbọn ìtàyà ni wọ́n fi jẹ̀bi ìrìn àrè. Ìjọ àbá péré irin làrán ti rìn, ìjọ àbá péré adágún odò làrán tí èsì mèrè. Erin wo lẹ́ran ó ti dàjànàkú, ọmọ àfìgbọ́dọ̀ káṣọ́ ọdẹ mi, ó dirin owúwo. Àbílú ara rẹ kọ́ máa fẹ́ dànù. Ǹlẹ́ ó sì kù níbọn ró. Olórí ibu, olórí ibu ni kìnìún ọ̀kọ́lá ka burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀.
Switch off again. Kí ló dé tó mọ̀ yìí ń pa fóònù torí Ọlọ́run?
Ah, but mommy, kí ni reason tẹ́ fi ń stress ara yín torí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi? Ẹ̀gbọ́n mi ò kì í ṣe kókó, ẹ̀gbọ́n mi máa padà wálé. Ẹ wò ó, mi ì fẹ́ wàhálà fún yín o. Ṣé mo pé tẹ́ bá ti ń ronú jù, ó lè fa hypertension fún yín. Màámi, mo ń sọ fún yín o, torí sister mi ẹ̀ jẹ́ ọmọ nulẹ̀, ẹ̀ ṣe kankan nu, ẹ̀ bá mi ṣeré mọ́. Ṣé mi ò kí ń ṣọmọ yín ni? Ọmọ yín ni mí nà.
Ìní Olúwa, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Yorùbá ní tẹ́rú bá sọnù, ó tọ́ kó lówó ẹ̀ wá.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún, níbo ló ti wá? Níbo ló ti já wá náà tó lókun lọ́rùn? Ọmọ ta ni ẹ́? Ta ni ẹ́ gan? Níbo ló ti wá? Ìwọ ń pe ọmọ, ṣé ó ráyè báyìí? Ìwọ ń pe ọmọ tèmi ní ẹrú.
Kò rí bẹ́ẹ̀ mà, bí Yorùbá ṣe yé mi mọ̀ ní má bínú mọ́.
Sórí gbèsè ayé ẹ. Sórí gbèsè ayé ẹ báyìí.
Mọ́mì, mo sì mọ̀ pé mi náà lè máa da ogun ẹ̀ lé lórí. Mo ń jà láti explain fún yín ni nà, mọ́mì. Ah!
Kíní kan ni mo fẹ́ kó yé ẹ. Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ lẹni tí mo sọ yìí? Ìwọ ló dẹ̀ fìtìná sí ọmọ yìí tó fi kúrò nínú ilé, tó fi bínú kúrò nínú ilé yìí. Àbí wọ́n kọ́? Ìwọ ni àbí? Wá wò ó, o mọ̀ yìí pé ẹ̀jẹ̀ kan náà nìyí. Èmi ni mo dẹ̀jẹ̀ sẹ́yìn méjèèjì lórí bí kò tiẹ̀ kì í ṣọmọ bàbá ẹ̀. Èmi la rí. Kò sí ẹ̀dá tó mọ̀la. Ṣé bọ́sì ẹ̀ sọ pé ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ló ń bà. Débi pé lè yá wá ṣe ẹnu wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ tó kọ́ létí ọ̀gbẹ̀kọ́ láti máa pe ọmọ tèmi ní ẹrú.
But mọ́mì, kò mean ẹ̀ náà. Kò mean ẹ̀ náà. Ẹnẹ mọ́mì, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi a fẹ́ jáde. Mi ní pẹ́ padà wálé, oúnjẹ yín wà lórí dining table.
Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí. Àníkún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri.
Òjò ti pàlàpà ẹ, dààmú tó ṣe.
Ìgbóná ń bẹ níta, òun ẹni tí ó fẹ́ lù lára.
Olúwa Ọlọ́run, ìwọ ló yọ Jónà nígbà tí ẹja ńlá gbé mi.
Àmọ́ kókó
Ọlọ́run ọba, ìwọ ló yọ kúrò ní omi. Ọlọ́run ọba, Daniel wà nínú kìnìún, ìwọ Ọlọ́run ọba ló yọ. Mo wá fẹ́ àǹtí tèmi lolúwa lé ẹ lọ́wọ́. Inú ipò kíkò tán bá wà báyìí, tó bá jẹ́ ipò ìnira ni, Ọlọ́run bàbá mi yọ wọ́n, ẹ̀mí bá mi yọ wọ́n, ẹ̀mí bá mi yọ wọ́n, Jésù yọ wọ́n, Jésù yọ wọ́n, bàbá yọ, bàbá yọ, bàbá yọ, ẹ̀mí yọ, ẹ̀mí yọ, ẹ̀mí yọ, ẹ̀mí bá mi yọ wọ́n, ẹ̀mí bá mi yọ wọ́n. Má yẹ kárí ogun díwọ́, ogun dènà lórí ayé wọn. Ibikíbi tán bá wọ̀, ààbò tó nípọn àti èyí tó gbòòrò, ẹ̀mí mọ́ bá wa dálé wọn lórí, ẹ̀mí bá wa dálé wọn lórí, ẹ̀mí bá wa dálé wọn lórí, ẹ̀mí bá wa dálé wọn lórí.
Pásítọ̀ Rawọ̀, ṣé o gbọ́ pé ọkọ mi hàn ní? O ò lè bọ́ sílẹ̀ kó ṣí géètì fún látẹ̀kan. Àbíjọ́ wo ló bẹ̀rẹ̀ irú eléyìí tó lọ ṣí géètì fún?
Ẹ wò mọ́mì, ẹ má jẹ́ ń tàn yín. Àtìgbà tí àǹtí tèmi lolúwa ti kúrò nílé ni mo ti wà nú àwẹ̀ àti àdúrà. Mo ṣe wà ẹ̀, mi ò gbọ́dọ̀ la ojú méjèèjì kí n fi bá yín sọ̀rọ̀. Ó dìgbà tí ohun Olúwa bá tó kọ sí mi látọ̀run Kí n tó bá yín sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa fi àdúrà àti àwẹ̀ kí n máa fi ràn wọ́n lọ́wọ́. Ẹ má dì mí lọ́wọ́ o, Olúwa.
Wọ́n dídé kó lọ sí géètì gàrẹ́ ṣọ́ọ̀ṣì sọ fún ẹ̀pá àtàwà nílé àgbàwà tàdúrà.
Bàbá ìwọ la ó máa sìn, bàbá ìwọ la ó máa gbé ọ̀gá o, ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ, Olúwa ìwọ ni. Welcome, sir.
Kí ni gbogbo pálapàla yẹn látàárọ̀ tí mo ti wà ń gate? Kí lẹ̀ ń ṣe ń bì?
Mò ń gbàdúrà.
Àdìwọ́ náà wà ń bí o, ẹ lè ṣí gate fún mi.
Ẹ má bínú, òun náà ni mò ń bá sọ̀rọ̀.
Mò ń gbàdúrà lọ́wọ́ ni sir.
Ò ń gbàdúrà. Mo rò bí nǹkan ń jẹun lórí ẹ̀. Ìwọ ń gbàdúrà lẹ́nu gate tí mò ń tan ẹ̀ ń látàárọ̀ tó ṣí gate.
Mo ti bá wíṣọ sí i, ó ń gbàgbà tí wàá dáhùn lọ. Sórí àdúrà ẹ̀, àdúrà ẹ̀ má fi sọ wá lẹ́nu nínú ilé yìí o, tọrọ mo sọ fún ẹ.
Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí.
Ọlọ́run ọ̀run o, ọdún yìí tí ń parí lẹ Olúwa, gbogbo ayé ló ti mọ̀ mí mọ orúkọ Jésù bàbá mímọ́.
Àníkú ń bẹ lóde, àìsàn rìn kiri.
Kórìí mi tètè là kórí ọlọ́lá máa pè mí rán mi.
Ìgbóná ń bẹ níta òun ẹni tí ó fẹ́ lù lára èyí. Àmọ́ kókó tó ń lọ, òun ẹni tó pàjẹ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ á pe ọ̀rọ̀ yìí lówè, ó ti ń lárọ́nù náà. Ẹ ọmọbìnrin jáde nínú ilé yìí láti àná, láti àná mi ò mọ bí ìṣe ẹ̀rọ bí mo ṣe lè wá sí. Mo pe fóònù ẹ̀ títí títí, switch off ní fóònù ẹ̀ sọ, ẹ̀ sọ kọ́kọ́ ẹ̀ sọ fún mi pé kí ló dé.
My dear, ọmọdé yìí ò ń ṣọmọdé náà. Ṣé tèmi jọmọdé ni? Bóyá fóònù ẹ ti kú ni ló ṣe lọ chájẹ ọwọ́ fóònù ẹ̀. Ah, ó dẹ̀ ń gbéra ẹlẹ́mìí gbóná, ó ń gbéra ẹlẹ́mìí sókè. What's the problem? Ah, mò ń bọ̀ gan, ò jẹ́ kí n drive gbádùn. Ṣọmọdé ni. Ah.
Kí má dára mi láàmú, àbí bẹ́ẹ̀ kọ́?
Lọ fọkàn ara ẹ balẹ̀. Ah, lọ fọ.
Kí n fi ọkàn ara mi balẹ̀. Ṣé o mọ̀ pé ọmọ ẹni kú, ó yájọ ọmọ ẹni nù lọ ni? Ṣé o mọ̀ ni? Ó dà pé ojú tí mo fi ń wo ọ̀rọ̀ ìkọ́ ló fi ń wò. Wọ́n á ní ṣe tó bá jẹ́ sí ẹni, ṣó lè ṣe bẹ́ẹ̀? Àbọ̀ mọ̀ ni.
Sórí tèmi, òun gan ni akèrègbè tó júwe ibi tí máa fòkùn sí lọ́rùn ẹ̀. Ah, ṣé bí ṣe ń kẹ́ ìní Olúwa kọ́ ni mo ṣe ń kẹ́ tèmi lolúwa ni? Ṣé mo sọ pé ìkan ti tèmi, ìkan òun ṣe ti tèmi ni? Fine, ó ti bímọ fún mi, and èyí tó gbé wá náà, mo da àwọn méjèèjì pọ̀ tán ni. Kí ló tún fẹ́ kí n ṣe? Àwọn méjèèjì ni mò ń kẹ́ náà, because kò yé mi. Ṣé o rí ọwọ́ orí sáyìn kan yí pé bóyá mò ń dàkan sí fún kan àbí mò ń fi kan kẹ́kan?
Ó ṣe ọkọ mi.
Mi ò láìkẹ́ o.
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Ìní olúwo lóhùn òṣọmọ ìyá àgùntàn tèmi lolúwa, ṣùgbọ́n tèmi lolúwa ló ní ìyá àwọn òbí dúdú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, síbẹ̀síbẹ̀ náà ọkọ mi, ṣàánú mi, ṣàánú mi.
My dear, my dear, kí ló fẹ́ kí n ṣe?
Ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé bí mo ṣe máa rí ọmọ yìí, bí mo ṣe máa rí igi àkọ́ṣe ayé mi ni mo béèrè, bí mo ṣe máa rí. Ah ah, orí ló dúró fún àgbọ̀n mú mi. Ṣé o mọ̀ pé ẹni tó wẹ̀jú òun lẹ̀rú ń bà á? Ṣàánú mi, bí mo ṣe máa rí ọmọ yìí ni mo fẹ́.
My dear, iṣẹ́ àwọn ọlọ́pàá nìyẹn o. So èmi náà gbé ìgbésẹ̀ ìgbẹ́ ẹ̀sìn so that ọkàn á lè balẹ̀.
Pẹ̀lẹ́ lẹ́, ara rẹ̀ ó yá, ó gbádùn. Ẹ ń bo ní ibi tó o ti ń bọ̀ gangan tó o fi rèé kó àgbákò tó o kò yìí, àbí ń bo lọ ń lọ? N tó sún mi nú ọ̀rọ̀ yìí náà nù. Láti gbà tí ń tọ́jú rẹ̀, ẹ ò lè sọ̀rọ̀, ẹ ò tiẹ̀ lè kọ́ mìíràn, kọ́ tiẹ̀ ṣèṣe pé ọgbọ́n tá à ń wí. Ọ sì gbádùn. Wọ́n gbọ́rọ̀ rẹ̀ débi kan, ibi ọpẹ́ ni ó sì já sí. Àmọ́ ọkọ rẹ̀ báyìí, ẹ̀dá wa lè wà pé ọmọ sì ń tà mọ̀ pé ọ̀dà wo iye lọ́ọ́ máa jẹ látòní lọ.
Iye ọ̀tán ọ gbádùn iye lọ́sà máa jẹ torí ìwọ ọ̀tún kú mọ́, ikú kan ọ̀pá ọmọ. Yẹn tún wo ibi tá gbọ́rọ̀ rẹ̀ ká. Pẹ̀lẹ́, ọ gbádùn.
Honorable Yayi, lórí picture wọn tẹ fún wa yẹn, àti ń ṣiṣẹ́ lórí àti dà àwọn ọlọ́pàá sí ìta lọ́tún lọ́sì tó ń ṣe lórí. In fact, I still went ahead láti tún inform àwọn stations tó tún wà around wa náà káwọn náà gbìyànjú kó tún káwọn náà bọ́ síta. So, and we are working on it and we are working seriously on it ardently láti make sure pé a rí ọmọ yẹn.
Ẹ ṣé, officer.
Yes, sir.
Ẹ wo, tẹ bá lè bá mi rí ọmọdé, officer, inú mi á dùn gidi gan. Because ìyẹ́ ò jẹ́ kí n gbádùn lé. Ó kàn ń kẹ́ mi sókè ni. Kò sí nǹkan tí mi ò fi wàásù fún. Ọkàn ò balẹ̀ rárá. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín rí o.
Ẹ má worry, sir. Ìlú Arépo àbíbolẹ̀ ní ọ̀nà yẹn. Even nílùú yẹn gan, apart from àwọn ọlọ́pàá, àwọn vigilante àti ṣiṣẹ́ pẹ̀lú wọn bẹ́ẹ̀ náà, káwọn náà wọ́n ṣiṣẹ́ mẹ́ láti make sure pé gbogbo tó ń kó wọlé sí àgẹ́tẹ̀ ní I try best wa ẹ̀pọ̀ lọ́wọ́ fún wa ṣe.
Ẹ jọ̀ọ́, tẹ bá bá mi rí, inú mi á dùn. Ẹ ti gbọ́, inú mi á dùn gidi gan.
Ẹ mọ̀ pé tiwa ìgbìyànjú ní tiwa, a dẹ̀ ń gbìyànjú láti make sure a ṣe best wa láti make sure pé àgẹ́tẹ̀ ọmọ yẹn. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ pẹ̀lẹ́ sir. All right, sir. All right, sir.
Ọlọ́run á fún yín rí.
All right, sir. Yes, sir.
Ẹ ṣé gan.
Iye, iye, iye ní máa yè o.
Iye
Iye rẹ̀.
gbà kọ́ mú àgbo ni, àgbo ni kọ́ mú kára rẹ lè yá. Lẹ́ mú kíní òjé yóò sì máa sojú bí ojú èmèrè nù. Mú díẹ̀ sí, mú díẹ̀ sí. Pẹ̀lẹ́, ara rẹ ó yá, sọ gbọ́.
Daddy,
Òmìnirè fa ǹlẹ́, kí ló wá ṣe lé?
kásán, ṣàwà. Ní kí wọ́n gba àwọn adájọ́ sọ ẹ̀yìn.
Kò ní mọ́ dá fún ọ ni.
Daddy ẹ̀ fún mi, mo ti ní ìdẹ̀ báyìí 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 báyìí.
Bí ọba ti fẹ́ gbowó náà lọ́mọ jupájupá lọ́sàpá bí apá kiri. Ń bọ̀.
What's up? Hello? What's up?
Iye ni orúkọ rẹ̀, nítorí gbogbo ẹni tí ọba ti kú tí kò ọ̀pá tí kúré kúrò lórí rẹ̀. Bá a bá pe irú onítọ̀hún ní ìyè, ó tó bẹ́ẹ̀, nítorí pé ó ti yè. Ntọ́kọlù ọ̀pá mọ́. Bá a bá pe irú wọn ní kòkó mọ́, ó lẹ́tọ̀ọ́. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ìyè ni orúkọ rẹ̀ ń jẹ́.
Daddy, ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣàlàyé yìí? Gbogbo ẹ̀ pátápátá ni òun ti ṣàlàyé fún mi. Bó ṣe rí nǹkan kan tí kò tí wàá sọ fún mi tí mo dẹ̀ mọ̀ pé torí kò mọ̀ ni. Ó ní pé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ láàárín yín àti ọ̀rẹ́ yín alágbára yẹn tó fi wá lè ṣerú nǹkan báyẹn.
Áwù, kì í kú ṣe nǹkan tó le kan náà ni, ṣùgbọ́n agbára nígùn, oògùn a máa gún ni, oríkì náà sì máa gun ènìyàn. Agbára nígun òun, bó sì pẹ́ bóyá bàbá fagbára lẹ̀, agbára ó fi nílẹ̀. N tó dèmí rẹ̀ pọ̀ rí. Omírefá, èyí tí mo fi mú ọ wá sí àyín òun ni pé a lè pé yọ̀ pẹ́ kó yá, a sì lè pé yọ̀ yá kó pẹ́, yóò tiẹ̀ pẹ́ náà ni. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, sọ orílẹ̀ tó ń wò yìí, èmi mo ní. Èyí tí mo ní pọ̀, ara àwọn èyí tó kù ni mò ń tà tí mo fi ń rán lọ sùkúù. Mo mọ̀ọ́mọ̀ sẹ́yìí kù ni o, pé lọ́jọ́ iwájú ó lè Ronú ilé iṣẹ́ kan pé ó fẹ́ wá dálẹ̀ ní àyín. Bí ó bá sì jẹ́ ilé iṣẹ́, bó o bá kọ́lé ara rẹ náà bí déédéé ni.
Of course, of course.
Ibí náà ilẹ̀ ẹbí ni.
Okay.
Àbúrò mi ló ní àyín.
Oh.
Àmọ́ òun ti tà fún àwọn ará Èkó, àwọn ní ẹ kọ́ ilé yìí síbí.
Okay.
Ìwọ mo fi eléyìí lẹ́ẹ̀dẹ̀ nítorí ọjọ́ iwájú. A lè pé yọ̀ yá kọ́pẹ́, a sì lè pé yọ̀ pẹ́ kọ́ sì yá.
Ah. Ó ti máa pẹ́ lágbára Ọlọ́run.
Ojú ẹ̀mí mi náà nìwọ náà fi ṣe nǹkan rí ní àyín. Kọ́ ọ máa mójútó dáadáa.
Nígbà yẹn ti ń develop Ah.
Ọ̀kẹ́rẹ́ mà bí nǹkan ọbẹ̀ ọmọ ló ń bímọ.
Ẹ rà sà.
Níbo nu?
Ẹ káà sà.
Ní àyìn ńlẹ́ o,
Alápàtẹ
mọ̀ ń dáhùn.
láti bò.
Láti àyìn táwa ẹ̀ náà ni.
Kí ló dé?
Wọ́n ń pa mọ́gbèmọ́gbè mọ́gbèmọ́gbè náà ń pọn gbá ọmọ sí o.
Irú kátàkátà wo ló ń wí o? Ṣé bọ́mọ ọba mọ òwe tó ń pa òun? Ṣé èmi ò mọ̀ túmọ̀ òwe tó ń pa òun? Ìgbà ó lọ bẹ̀rẹ̀ rádaràdà sí mi.
Ọmọ ọmọ náà nù.
Ṣé bí baálẹ̀ ti sọ fún ọ pé kó o fi ilẹ̀ yìí lẹ̀ fún mi, pé mi mọ ní nǹkan mi, kó o má dé àyè mọ́?
Ilẹ̀ wo? Kọjá èyí baálẹ̀ wíhun ọ̀sán sápò ara rẹ̀ ni kì í ṣèmi lọ sọ fún. Ikú ní pàtàkì lárùn ewúrẹ́ ẹni tí àgbàlẹ̀ lọ́ọ̀ mi ń èbò ń tọ̀hún. Èmi mọ sọ pé gbígbé tèmi bá ti tẹnu mọ́ kí máa gùn ni ilẹ̀.
Ọ̀dà wò ó sọ rí igi tó nígbìn rẹ fẹ́ gùn, ṣọ́ra nítorí igi oníyọ̀ ni. Ó sì mọ̀ pé bí ìgbín bá tẹnubọ iyọ̀ yóò rọrùn alákejì ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi ló ń bá wí.
Ta ni ọ́?
Èmi tí mo sùn létí ń bara mi lẹ́rù. Èmi alágbàtẹ́ fìsàn oògùn. Àpẹẹrẹ oògùn là ń so ń dè má pátá ní pọ́ọ̀fù àrùn tí òun rọ ọmọ sí láyé mi.
Ẹ̀yin gbogbo játijàti tó ní ọ mọ̀ pé kò dọ́dọ̀ mi.
Ẹ wo ìwọ ọmọ ọlọ́rọ̀ bá sọ. Atakóró wọnú àdó bàbá rẹ o. Àmọ́ kọ̀rọ̀ ọmọ inú rẹ̀ mú wọ̀. Méje ò forí rẹ̀ fágbọn. Torí ẹni wọ́n bá forí rẹ̀ fágbọn ò ní jẹ́ mbẹ́.
Wọ́ ẹ aláàárẹ̀ ni ìwọ náà rí ni.
Daddy, kí ni meaning yẹn?
Ẹ aláàárẹ̀ kan ṣe pọ́ fi bẹ́ẹ̀ gbádùn. Já lọ́n tiwa. Ọ̀sá ti gbọ́ ogun tí mo sọ fún ọ.
I mean, understand gbogbo nǹkan tó ń
Èmi ní ìgbádùn.
Ẹ̀ sọ gbádùn ni. Ṣé bọ́ ṣe wà yí gan gbádùn?
Kọjá. Kí ló ṣe mí?
Tí fìlà sọ̀rọ̀ lórí.
Sẹ́mi ń tẹ́lọ̀. Sẹ́mi ń tẹ́lọ̀ táwọn fìlà. Ó ti dá.
Daddy, ẹ jẹ́ ká máa.
Ṣé bọ́ nìkan máa lọ? Ẹ máa lọ.
Kí ló ṣe?
Ẹ máa lọ kẹ́ fún mi lẹ̀. Kí ẹ̀ka ẹ̀fẹ́ máa lọ fún wèrè àbí?
Ṣọ́ọ̀rẹ́ yín ni wọ́n ni.
Ẹ̀ ń gbọ́ àwọ̀ náà ti mọ̀ pé wèrè ni. Ẹ bí ọ̀rẹ́ wèrè wo, ọ̀rẹ́ wèrè wo, ọ̀rẹ́ tí ò ní làákàyè.
Wọ́n máa bára wọn bá wọ́n máa bára wọn bá aṣọ rẹ̀, daddy, ẹ jẹ́ ká máa lọ.
Èmi já lọ ń tiẹ̀. Eré ọ̀dà lọ́rùn rẹ̀.
Èmi. Èmi.
Kí ló ṣe?
Èmi alápàtà ìfìsàn ògùn.
Kí ni tó ṣe? Kí ló fẹ́ dọ́kun?
Daddy, ẹ jẹ́ ká máa lọ.
Mọ̀mọ́ lè ṣe mẹ́wàá bá mi kọ́ bẹ̀tẹ̀.
Daddy, ẹ jẹ́ ká máa lọ. Daddy, ẹ jẹ́ ká máa lọ.
Mọ̀mọ́ lè ṣe mẹ́wàá.
Ẹ ká máa lọ, daddy.
Sí ọ.
Ká máa lọ ká fi wèrè lẹ̀ àbí?
Bọ́ bá ti mọ̀ bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tá a bá lè mú ń ṣe ni ká fà á lé Olódùà lọ́wọ́. Èmi ti fà á lọ́lọ́run lọ́wọ́. Wò ó, ọ̀pẹ ni ẹ̀já máa dú torí ohun tó ṣe ọmọbìnrin òun tó bá ṣe òun ló kọlù ń tà ń wí kọ́ làbá máa wí. Bẹ́ẹ̀ ni, torí òun ló fẹ́ pa kó tó di pọ́ ọmọbìnrin ń fara gbá. Àmọ́ a dúpẹ́ pé òun náà yè, yóò sì yè kanlẹ̀, a dúpẹ́ jálẹ̀. Kí làwa ní dúpẹ́ f'Olódùmarè sọ bóun mò ń wò yìí.
Bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ n rèé mójútó ohun tí mò ń ṣe nínú ilé.
Kò sí wàhálà, daddy.
Ó ga ọ, àwọn èèyàn burú gan o.
Ah, kò sí nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀. Tí kò bá ń ṣe ọlá ọmọ yẹn ni, màá ti kú.
So èèyàn lè wà heartless báyẹn.
Ìwọ̀nba nǹkan kékeré tó bá mi lára nǹkan tó sà sí mi yẹn ni mo fi ń po ẹ̀jẹ̀ tó fi gbé mi wá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn lára mi o.
Well, ká ṣàdúpẹ́ fọlọ́run pé nǹkan ò rí bọ́tà ṣe fẹ́ kó rí. But ọ̀rẹ́ mi, ó dà pé ìwọ ò fẹ́ máa rí nǹkan from my own angle. Ọmọ tó save life ẹ̀ yóò rí pé ọmọ yẹn fine ni. Mo wò bóyá tí wò bá rí nǹkan tèmi ń rí, ó mọ̀ ìwọ lè máa ronú lọ síbẹ̀ pé ah, ní màá bẹ mú nǹkan jẹ lára ẹ̀ náà àbí kí ló feel ṣáàmọ̀ náà.
Dúró, ṣé ìwọ ló fẹ́ san oore padà fún mi? Ṣé bí mi ló ṣe lóore? Kí ni títí ẹ̀ ń bẹ̀?
So nǹkan tí wọn náà sọ ni pé wọn náà fẹ́ gbàbẹ nìyẹn àbí?
Ó gbàgbé ẹ̀ jàre, gbàgbé ẹ̀, ò lè máa wò lọ́mọ yẹn.
Wá, kò sí wàhálà bọ̀ wọ́n gan. Kí ló ṣẹlẹ̀ jẹ́ nǹkan?
Mi ì rí gbogbo nǹkan bẹ́ẹ̀ wò, ara mi ṣì ń gbọ̀n bí mo ṣe wà yìí. Ó dà pé o mọ̀ nǹkan tó ń pè ní
Òun náà mo sọ pé èmi tára tèmi kù jẹ́ kèmi sáré ṣe nǹkan tí màá ṣe, kí ló ń ṣe ẹ̀ náà?
tí irú nǹkan bẹ́ẹ̀ bá bá ẹ̀ wò, ó lè mọ gbogbo nǹkan tó bà mí yẹn, nǹkan tó fa nǹkan tí mo fi ń pọ ẹ̀jẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn.
Mo it's fine, adúpẹ́ fọlọ́ pé nǹkan kò ń ṣe ẹ́, àbí adúpẹ́ fọlọ́ tó sì ọ̀rẹ́ kò lè jẹ́ ká ṣe, àbí kí la fẹ́ ṣe.
Kékeré tó bà mí nìyẹn. A máa dúpẹ́, a dúpẹ́.
Ṣé kò lè tó yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní time yẹn, attack ni. Attack gidi ni wọ́n fẹ́ pa mí ni. Popsi mi àtọ̀rẹ́ wọn tó ń jọ jẹ́ babaláwo, wọ́n jọ ń jà sí nǹkan kan, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí máa yẹn fi fẹ́ pa mí. If not because of one lady, mi tí ẹ mọ lady yẹn, òun ló forí kó attack yẹn. Even lady yẹn gan ti wà kó máa kò mọ nǹkan kan, kò mọ anything, kò mọ family ẹ̀, kò mọ ibi tó ti ń bọ̀, kò mọ nǹkan kan.
Ẹ wo ẹ̀gbọ́n, ká ṣáà dúpẹ́ fọlọ́ ni, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tọ́lọ́run ló bí áńgẹ́lì náà, because if not for you tẹ wá tẹ jẹ́ messiah wa tẹ fún wa ló lọ́jọ́ yẹn, bọ̀bọ́ ìyá ti kú dànù.
I swear to
Ọlọ́run ní jàre yẹn.
Because ká ní kò sówó ni mo ò ní lè ní mo fẹ́ ráyè gbọ́dọ̀ dáadé wípé dáadé fẹ́ perform any miracle tó fi jí, kò bá ti kú dànù. Ó serious gan o.
Anyway, but ó ti wà okay ń sìn àbí?
Yeah, I'm fine, thank God. Kọ́lọ́ máa yẹ ká tún rú attack bẹ́ẹ̀ mọ́.
Àmín.
But you guys are fine. Cash wise, ńkọ́?
Ah, ẹ wò ó.
Mo ma need cash.
Ní ti cash yẹn I need.
Ẹ kò sí wàhálà. Ẹ máa send ìwọ̀n sí account ẹ.
Oh, ẹ ṣé ẹ̀gbọ́n, but ọ̀dọ̀ mi ní kẹ́ ṣe sí o.
Ah ah, wáyé tó máa jọ́dọ̀ títí ẹ̀.
Ah ah.
Kò 20,000 fẹ́ gbà ẹ̀ ṣe kókó kókó pé ni. Èló la gbé kàbúrò yìí.
Àlàyé ṣe wà lọ́dọ̀. Ẹ ṣé tó bá ẹ filẹ̀ sáà ti kú ni wàá rí fẹ́ ẹ filẹ̀.
Ṣorí pé lè sọ̀rọ̀ sí. Ìjọ sí ìgbà ìbóyá ṣe rè. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ẹ wọ àkáǹtì mi ní kẹsẹ̀ lẹ̀ sí àyà.
No wahala, brother.
All right. As in, ó funny gan.
In fact.
Ẹ wo, ẹ dúró, ẹ dúró, ṣe rí èyí tá à ń sọ yìí ó dùn. Annie, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Mo fẹ́ kó bá mi bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Jọ, ìwọ náà bẹ́yìn méjì lọ ìjọ wà. Lẹ́ ń ṣe lovey dovey káàkiri. Bọ̀ báwo ni ò bá ṣe sweet tó? Ká ní pé bẹ́ẹ̀ ṣe méjì ọjọ́ kò yàn kan náà wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń fọwọ́ pa mí lára, tó ń farùngbọ̀n mi, tó fi ń ṣeré ẹ̀ ṣàmọ̀nà. But Annie, ìwọ gangan ni mo wá fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀. Mo fẹ́ kó bá mi bẹ̀ ọ̀rẹ́ mi. Mo dẹ̀ ti réyàn kan tó wù mí. Girl tó wà lọ́dọ̀ daddy. Mo ní mo like ẹ̀. Ọ̀rẹ́ mi ní rárá, ojú òun àbẹ̀wò náà fẹ́ jẹ́ṣẹ́. Gbọ́mọ fún mi, ìwọ ló ti ná ọmọ tó pọ́n tó bá á ní rè.
Èmi.
Ló pupa tó fresh tó sẹ́ẹ̀tì. Ó ní rárá.
Ìwọ náà máa wòran. Ṣé ò ń gbọ́ báyìí? O bá sọ pé ó ń tú àṣírí, àṣírí ẹ̀wọ̀n gbọ́ wọn ò ní tú àṣírí ẹ̀. Ṣé o mọ̀ pé mi náà ti máa ń rò pé gbogbo àwọn ọmọ tó ń gbé lọ sọ́dọ̀ dáàdì tó ń tọ́jú, ìgbà wo ni ojú ẹ̀ ò ní máa wọ̀ wọ́n lára? Ṣé o ti rí báyìí? Jọjọ́ lọ́n, kí ló tún fẹ́? Kí ló máa ń ṣe ẹ̀yin ọkùnrin gan-an?
Irọ́ o, má sọ pé ẹ̀yin ọkùnrin, àwọn ọkùnrin kan wà, àwọn oníṣìnà.
Ok, ṣé o rá yí ẹ lóde?
Kí ni mo ṣe yìí?
Kí ló tún fẹ́? Ẹ mò ń fún ẹ time, mò ń fún ẹ lára mi, mo tún náwó mi fún ẹ. Ṣé mo sọ pé ó sú mi ni?
Ṣé o ti rí nǹkan tó kọ̀ sí?
Mi ojú kòkòrò. Kí ni mo kọ̀ sí? Ó dà bẹ́ẹ̀.
Kí ló ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń dáhùn gangan?
Nǹkan tó bá dùn ní ló ń pọ̀ lọ́rẹ́ ẹ ni.
Ó ń sọ fún ẹ pé kó o bá mi sọ̀rọ̀ kí n gbọ́mọ fún òun rẹ̀, ń sọ pé èmi ni mò ń fẹ́ ọmọ, ṣé mò ń fẹ́ ni?
Ok, tí ojú ẹ̀ ò bá sí lára ọmọ yẹn, kí ló dé tó gbé fún wọn?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, tọmọ ẹ bá ti gbádùn, má gbé fún ẹ.
Now you are talking.
Ó better. Ẹ̀gbọ́n mi, ẹ tẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fún ní 2 weeks.
Okay.
Tí ò bá ti gbọ́ ọmọ yẹn fún yín, ó dà pé ilé yín náà ti máa tọ́jú ọmọ yẹn.
Afẹ́ better.
Lọ́mọ tó mọ̀, ṣé ó mọ̀ ni? Ó jowú gan o.
Trust me now.
Ojú owó kí ni? Bẹ́ẹ̀ ọkùnrin máa ṣe ń ṣe nìyẹn.
Ah, ọmọ tó mọ̀ tó rí rí o jẹ́ mọ bó ṣe rí o dẹ̀ ń.
Gbogbo ẹ̀ lápọ́n, gbogbo ẹ̀ ló mọ́, gbogbo ẹ̀ ló ṣe yìí.
Àbí àti pé ṣé nìkan máa ń jẹ méjìlá bá àlàdé náà, ó ti ń jẹ nǹkan mọ́re tó lè jẹ tán ẹ̀.
Èmi náà appreciate ẹ nà. Ẹ kí ló ṣẹlẹ̀, ṣo fẹ́ fẹ́yàwó mi ni?
Mi ì lè fẹ́ náà ni o lè jẹ méjì pọ̀.
Ẹ ò dẹ̀ ń wo, ò dẹ̀ ń àṣẹ̀ṣẹ̀ láti ilẹ̀ ń gbé oúnjẹ méjì ó fàìn ó ṣe gbogbo ẹ̀, kí ló ń ṣe ẹ̀?
Nǹkan ọ̀rẹ́ mi, nǹkan ọ̀rẹ́ mi, nǹkan mi ni o.
Ah, má jẹ́ ń ka ẹ mọ́ bẹ́ẹ̀ o.
Nǹkan ọ̀rẹ́ mi, nǹkan mi ni o mọ̀ bẹ́ẹ̀ o.
Tí bá ka ẹ mọ́ bẹ́ẹ̀, nǹkan ẹ o.
Á ní ìwò gba yìí, ó gba yìí, ó gba yìí.
Ó mọ̀ pé mi náà fi wọ́n náà jẹ́ níta. Ẹ ṣé ẹ̀gbọ́n mi.
Kí ló ṣẹlẹ̀ kó jẹ́ ká máa jẹ ọmọdé ránṣan ránṣan rán.
Má worry, tó bá ti gbádùn máa gbé fún ẹ.
Now you are talking now.
Better, better.
Ìdí tí mo fi ní kó wá rí mi ni pé ṣé wọ́n ti last time ta sọ̀rọ̀ fúnra ẹ̀ ló ní particular lady kan òun ló fara kó whatever it is tó yẹ kó ṣẹlẹ̀ sí wọ̀.
Ọmọ yìí ó try fún mi gan.
So to me, obìnrin yẹn dídí aláàánú èèyàn nìyẹn.
If not for her, mi bá ti kú.
Now ibi tí mo ń bọ̀rọ̀ lọ ni pé sórí irú obìnrin yẹn, èèyàn máa fi rú ẹ̀, èèyàn máa fi tọrọ lọ́wọ́ Ọlọ́run, èèyàn máa fi dá ọpẹ́. Kò yẹ. Whatever it is, bí wọ́n bá ṣe lè wá kan, èèyàn á wá. Nǹkan tí wọ́n bá lè ṣe fún, èèyàn á ṣe fún to help her too. Kò yẹ. That is shows your own gratitude for Ọlọ́run ọba pé o ṣé, mo dúpẹ́. Now, my own business wa, ó ń boom lójoojúmọ́. Ìwọ tí ń make owó dáadáa, Dèjì náà ń make owó dáadáa. Ìjẹ́ òun mo fún yín lówó gbẹ̀yìn? Which means you're doing good. And tí wọ́n bá dẹ̀ ti ń ṣe dáadáa, kí ni first thing tí wọ́n láti ṣe? Èèyàn á rántí ibi tí wọ́n ti ń bọ̀. Ọ̀rọ̀ mi ò yẹ. Wàá wí pé báwo ló fi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore àti nǹkan tó ṣe fún ẹ. Ìdí ìwọ fún ẹ ló ní nítorí ọmọ yìí ló wà láyé lénìí. So you need to go out there kó wá kàn.
Track her down. Káwá bá ṣe lè help ẹ. Nǹkan tí wọ́n bá ní, tí Dèjì bá ní, tèmi náà bá ní, tá a bá fi pọ̀. Àfi tọrọ lọ́wọ́ Ọlọ́run ni. Àmọ̀dí táwa náà ṣe ń ga lójoojúmọ́.
Ẹ̀gbọ́n, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ fún mi. I really appreciate. Ọmọ yìí try fún mi gan. If not for her, màá ti kú. But nǹkan tí mi understand nísìnyí ni pé ọmọ yìí tó ti wà ń coma. Kò rántí orúkọ ẹ̀, kò rántí nǹkan kan mọ́. But the only thing tí mo kàn máa rántí pé ó rántí ni pé ó ní time kan tí mo interview ẹ̀ tí mo kàn mention Lagos àbí Èkó, ó rántí pé kò lóun gbé. But kò rántí orúkọ family ẹ̀, kò mọ address ilé ẹ̀, kò rántí nǹkan kan.
So òun ti ready láti wá sí Èkó? I help ẹ.
Bóyá máa bá Popsi sọ̀rọ̀ nìyẹn, bóyá kó máa bọ̀ l'Ékòó.
Yes. Ìyẹn máa ṣe ìrànlọ́wọ́ tí wọ́n lè ṣe fún ni. Irú nǹkan tí mo sọ tí ò bá ń ṣe òun, ṣé wàá lè jókòó bí tó wà lẹ́nu?
Ẹ̀tọ́ ni màá ti kú o.
So do what I said, okay?
Màá bá Popsi sọ̀rọ̀ nìyẹn.
All right, kó pè mí kó fún mi feedback.
Alright, ẹ̀gbọ́n.
All right.
Stop! Rule 9. Thou shalt not kill. Jọ fún ìka máa dé pọ̀. Pẹ̀lú agbára tí a ní. Jọ kí ló sí ẹ tó pa yẹn?
Èèyàn á bẹ̀rù láàárọ̀, á bẹ̀rù lọ́sàn-án, á tún dalẹ́, á tún máa bẹ̀rù kéèyàn má lè gbowó rìn nílùú ẹ̀.
Èmi ò ṣọlẹ̀ ó, mi ìjà lè rí láyé mi àtijọ́ tí ìyá mi ti bí mi, tí bàbá mi ti bí mi báyìí, mi ìjà lè rí.
Gàrí mi tí mò ń wà mú, ó tẹ́ mi lọ́rùn.
Ilẹ̀ jọ ń rà lọ́wọ́ ara yín tó fi jẹ́ pé ìwọ náà ń gbé adúrú owó yẹn bọ́ wá bá. Who are you?
Ilẹ̀ family ló fẹ́ yà lọ́wọ́ wa.
Lórí burúkú. Mo ní kí wá sọ fún ẹ pé mo ti lóyún ni.
Ìwọ aláṣẹ́wò mọ ọpọlọ tó máa lò ní tó ṣe máa lóyún fún mi.
Ṣé ẹbọra ni wọ́n ní àbẹ́yàn? Àmọ́ bí tálákìjà ti rí agbára ẹ̀.
Ibikíbi tó bá wà mo lè pè é pa.
Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí.
Yeah, Afa.
What's up?
Shake me now, yẹ bí ẹ ti máa shake me látọjọ́ yìí. Yeah, what's up? Ní kí n bẹ̀rẹ̀ àwọn aṣọ yìí ni kó máa fi change. Àwọn fi change aṣọ yìí. Ọ̀rẹ́ mi, mò ń rò wọn kan.
Kí ni?
Mo rò bóyá kí n mú lọ sí Èkó kó lọ máa gbé pẹ̀lú wa. At least tó bá dé Èkó, tó bá tiẹ̀ ń wá pẹ̀lú wa, tàjọ ń ṣàyè, tàjọ ń jáde, wọ́n máa feel among, kó máa wà ókè ju bó ṣe wà yìí lọ.
Ṣòrí, tí bá sọ pé o daft, I am not sorry to say it. Máa wọ ọ̀rọ̀ tó ń sọ dẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Ò ń sọ̀rọ̀ bí ẹni tí ó fọ́fun tó gbé mu. Èèyàn wà lọ́dọ̀ daddy ẹ̀. Daddy tó jẹ́ pé gbogbo àmọ́ how powerful he is. Wọ́n ti ń try gbogbo best wọn, ara ẹ̀ ò tí ìyá ó sì ń wó oṣù ni. Wọ́n wá ní ká mú lọ sékòó jọ, táwọn mú lọ sékòó jọ o, kí ló fẹ́ lọ ṣe fún lẹ́kọ̀ọ́? Kí ló fẹ́ lọ ṣe fún lẹ́kọ̀ọ́ táwọn mú lọ tàbí ṣé odi làwọn bá gbélé?
Wáyé tó ń ṣe báyìí náà, kí ló dé tó ń pe ẹlẹ́ran ara bíi ti tiẹ̀ ló di báyìí? Ẹlẹ́ran ara bíi tiẹ̀ ní àwọn ọ̀dọ́ ń pè ló di.
Ọ̀rẹ́, tí bá pè lódi ṣọmọ Kẹ́mi ò bu. Odi ni torí kò gbọ́ kò dẹ̀ lè sọ, so odi ni kò ń ṣe èébú. Jọ tó bá mú lọ sékòó, kí ló fẹ́ ṣe fún gangan ni mo kàn fẹ́ mọ̀, wàá gbé lọ sí hospital àbí? Jọ ṣé ọ̀rọ̀ tó wà lẹ̀ medical problem ni àbí spiritual problem? Ṣé kọ́ ló máa gún lábẹ́rẹ́ ni àbí what are you saying?
Má worry, nǹkan tẹ́mi máa ṣe wà nù mí, jẹ́ ká lọ rí daddy.
Abádọ́dọ̀ èmi gan máa wá jẹ́ àjọ́dọ̀ daddy. Ṣèbí daddy àmà wẹ̀ kó máa gbódi lọ sékòó àbí jẹ́.
Má worry, àjọ máa lọ sí Èkó.
Èdùmàrè máa ń fi ṣọ́ ẹ̀ṣọ́ mi, Èdùmàrè ṣọ́rẹ́ ayé.
Madam, níwọ̀n ìgbà tẹ́yìn mọ ìlú tó ọmọ yín lọ, kí ló tẹ̀ wá lọ fúnra yín?
Ọ̀gá ọlọ́pàá, ọ̀rọ̀ yìí yé yáyè ọkọ mi. Ọ̀pọ̀lọ́ níta bá débi rò káfò ni. Ah.
Officer, ẹ mọ̀ pé mo ní belief nínú yín. Ẹ jọ̀ọ́, kí ni latest nípa ọmọ ta ní kẹ́ bá wà?
Honourable, mi gbọ́dọ̀ parọ́ fún yín. A ti gbìyànjú gbogbo approaches láti make sure pé a get ọmọ ẹ̀. Mo bá yín sọ̀rọ̀ ẹ̀ tó fi dé ìlú arépo yẹn fúnra wa, èmi fúnra mi débẹ̀, ta iṣẹ́ dé gbogbo yẹn. Ààrẹ ọmọ yìí o, gbogbo effort wa pàbó ló já sí.
Ọ̀gá, ẹ ṣàánú mi, ẹ túbọ̀ máa mi gbìyànjú sí i. Kò sẹ́ni tó máa fojú sunkún ọmọ nínú gbogbo wa yìí náà. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ túbọ̀ bá push further. I have trust in you. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Gbogbo ìdààmú yín lórí ọmọdé kò ní já sásán.
Honorable, ẹ má worry, àwa náà ò dákẹ́, àdèjòkó àṣìṣe lé lórí. Investigation sì ń lọ, àwọn èèyàn wá dẹ̀ ṣùgbọ́n àtàtọ́ yẹn wà, wọ́n dẹ̀ gbárẹ́ pọ̀ lọ́wọ́ fún wa rí. Ṣé gbọ́ sá?
Okay, no problem, no problem. It's okay, it's okay, it's okay, it's okay.
Ẹ rọra madam, ẹ pẹ̀lẹ́, ẹ má worry, Ọlọ́run á ṣe ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run á ṣe It's okay.
Láìkú ẹ̀gìrì, kò sẹ́ni jẹ́ fàwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dọ̀. Láìkú ẹ̀gìrì, kò má sẹ́ni jẹ́ fàwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dú. Gúnugún ikú léwe, dandan má dàgbà darúgbó dandan. Gúnugún ikú léwe, dandan má dàgbà darúgbó dandan. Ẹni bá ní kú ní rèwerèwe, alẹ́ ní bá ní kú ní rèwerèwe, ni wò ní délé.
Ìyá yín mọ gbé sí ẹ̀fún wọn ń béèdì. Kí ló gbẹ́bọ ní àyìn?
Èmi omi rẹ̀ fún ọkùnrin ogun ni daddy. Daddy, mo ti gbé ẹbọ yẹn sórí ìta, mo dẹ̀ ti gbé sílẹ̀ ń bẹ̀.
Olódùmarè o.
Ẹ wo daddy, kí lẹ̀ ń sọ yìí náà? Ẹlọ́kùnrin ló máa gbẹ́bọ, mo dẹ̀ ti gbé, mo ti gbé sílẹ̀. Ah, gbogbo nǹkan tẹ́yìn ní láti ṣe ń sin ni pé kẹ́ ẹ ṣe àwọn nǹkan tẹ́ máa ṣe kí sacrifice ẹ kó lè wà accepted. Mo ti gbé, mo ti gbé síbẹ̀.
Omire fa, tí n bá sọ fún ọ pé ọkùnrin ni ó gbé, ṣé wọ́n mọ ní kó o gbé ni? Ṣé wọ́n mọ ní kó o gbé? Ṣé wọ́n mọ̀ pé ẹni bá mojú ògùn ní ọ̀pá bìnírè ni?
Ẹ wo daddy, ẹ kúrò lórí ẹ̀. Ṣé ó tún ju pé kọkùnrin gbẹ́bọ lọ ni? Ọkùnrin ló máa gbé, ọkùnrin dẹ̀ ní mí, mo dẹ̀ ti gbé, ó dẹ̀ ti wà ń bẹ̀.
Ẹ wo, ṣé kí èmi máa lọ tèmi?
Wo, má bínú òjè, ìwọ máa lọ. Nígbà bá níṣẹ́ mi, n ó tún ké sí ọ.
Ẹ máa retí yín o.
Káàbọ̀.
Daddy, ẹ wo.
Sórí bá láìgbọràn ọmọ ni ọ. Kí n máa kìlọ̀ fún ọ kó o má gbọ́ tèmi.
Daddy,
Mo lọ́kùnrin ni ó gbé, ṣé wọ́n mọ wá ní ó gbé? Irú ẹbọ tí mò ń sọ yìí kì í ṣe ara mi ló yẹ kó gbé, àjòjì ló yẹ kó bá a gbé.
ẹ wo daddy, ẹ ti lọ nìyẹn, mo ti gbé, mo ti gbé. Ṣé kò dáa bí mo ṣe gbé ni? Ọkùnrin ni mí náà.
Ẹ kí ló ṣe ọ́?
Ẹ wo daddy, nǹkan kan ò ṣe mí.
Nǹkan kan ò ṣe ọ́ lára.
Mo wà okay now, I'm fine. Nǹkan ò ṣe mí.
Ń sọ mọ̀ pé ìwà ìgbọràn lọ hù. Kí n máa kìlọ̀ fún ọkọ má gbọ́ràn.
Ẹ wo daddy, ẹ ti lọ nìyẹn jàre, mo ti gbé síbẹ̀, ṣebí kò jù ẹ lọ. Ara ọmọ ẹ wà òkè ọkùnrin. Daddy, kí ló wà nínú kí n gbé ẹbọ lọ sórí ìta? Ọlọ́kùnrin ló máa gbé, ọkùnrin ni mí náà, mo dẹ̀ ti gbé síbẹ̀, ó ti lọ nìyẹn.
Ní gan-an náà, ah ah ah, èèyàn ń gbé, èèyàn ń gbé ṣeré, èèyàn ń sọ̀kè, èèyàn ń ṣe gbogbo ẹ̀, ó kọ̀ dẹnu kọlẹ̀ náà látẹ̀kùn ni. Ah, I'm tired o.
Bébí ò dẹ̀ ní sùúrù náà, ṣé mo máa ń ṣe báyìí tẹ́lẹ̀ ni?
Ẹ kí ló wá happen by now?
Ó yẹ kó tiẹ̀ máa understand tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. Bóyá nǹkan tí mo dẹ̀ ń rò ni pé ó lè jẹ́ coke tí mo mu lánàá yẹn. Coke tí mo mu lánàá yẹn ti pọ̀ jù pẹ̀lú biscuit tí wèrè bàbá bẹ́ẹ̀ lọ fún mi jẹ.
Ah, ẹ bọ̀ ó yẹ kó understand, ó kàn ń sọ pé kí ní sùúrù, kò ń ṣẹjọ́ mi náà. Gbogbo inú máa máa dùn yàn ń sìn, èèyàn ní wà comfortable.
Ọ̀rẹ́ mi, má bínú, má bínú, má bínú.
Tó bá máa ṣe ni kó jẹ́ ká ṣe ń sìn nǹkan.
Ó mọ nǹkan tí mò ń rò, bóyá kí n lọ mú àgbo. Àgbo tí màá ń sọ fún ẹ, olómi tí mo máa ń sọ fún ẹ pẹ̀lú confirm. Tí n bá mú láàárín 2 hours, ó máa gbéra.
Ṣé àgbo màmá Oṣòdì àbí?
Ẹ àgbo jábò tó wà lóṣòdì, tí n bá mú láàárín 2 hours, ó máa gbéra.
Òótọ́ ni.
Jọ̀ọ́ náà.
Ẹ but before the àgbo, try kò tẹ̀ help èmi náà, kò easy.
Ọ̀rẹ́, jẹ́ kí n ṣe bí mo ṣe máa ṣe, jẹ́ kí n lo at least with that or discharge ṣe bí mo ṣe máa ṣe.
Ah, bó jẹ́ yẹn náà.
Má bínú.
Mọ́mí, kí lè wá ń ṣe sọ́rọ̀ wọn báyìí?
Ọmọ mi, mi ì gbọ́dọ̀ sọ kó sú mi ni.
Tẹ́ ẹ bá wò lọ́rọ̀ ọmọdé tèmi, èmi ò bá ní kẹ́ ẹ try bóyá pásítọ̀ kan àbá fà.
Èmi náà gbìyànjú. Mo lọ bá èèyàn kan, kò jọ wòlíì, kò jọ àáfà. Ṣùgbọ́n tó bá gbọ́ wòròwòro tó wú jáde fún mi lẹ́nu, ẹnu àyà ẹ̀. Ó ní kí n má try láti wá ọmọ mi mọ́, kí ọ̀tá èmi gangan má bàa nù.
Irú pásítọ̀ wo nìyẹn?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ó nípò rẹ̀ ní ṣé wòlíì pásítọ̀ Òkè Mẹ́sì.
Òkè Mẹ́sì. Òkè Mẹ́sì. Ó kúrú.
Ó dúdú.
Ó dúdú.
Ó ń sọ kò jọ Ìjẹ̀ṣà kò jọ kan lẹ́nu.
Kò jọ Ìjẹ̀ṣà kò jọ Èkìtì lèdè tó ń sọ lẹ́nu.
Ṣé kìí ṣòkè Mẹ̀sí tí mo mọ̀ ṣá?
Ilé pàdé mi.
Ọmọ mi ò rí.
Òkè Mẹ́sì.
Original. Original.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ibi tí mi ò rán ẹ dé, ó máa jíṣẹ́ yẹn kọjá bẹ́ẹ̀ yẹn.
Kí lọ́mọ ẹ ṣe fi ṣeré yìí? Ọmọ yìí wọn náà sọ̀yìn bẹ́ẹ̀. Ọ̀yá ara rán olófòfò lọ sẹ́, ọ̀yẹ́ kì í mọ̀ jẹ, máa jẹ́ mọ̀nà kàyí.
Mo jẹ́rìí ẹ̀.
Ó gbà kọ́.
Ìjẹ̀ṣà.
Original.
Mo jẹ́ kí n sọ fún ẹ, ṣòro tí mo fún ẹ ó kéré o, mo tún máa hard mílẹ̀ tí mo ti fún ẹ lọ because ó tiẹ̀ jọ mí lójú gan-an ni.
Kí lọ́mọ ẹ sọ, ọ̀nìyàn nìwọ náà.
Ẹ jọ business wo lẹ dàpọ̀ tẹ́jọ́ fúnra yín lówó?
Ìjọba ni ti ń ṣe jẹ́ kí ló kún ẹ? Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí n bá ṣe pátá báyìí ló máa fẹ́ mọ̀ ẹ́. Ṣé mo pè é sọ̀rọ̀ ni?
Ẹ pọ́ǹpù ó fẹ́ wádìí ìfẹ́ ìdí kókò ní èyí ọ gbà síbẹ̀ sọrí ohun kí mo kàn fẹ́ yàtọ̀ sí kò mí ní pé kójú bá yá yẹjú bẹ́ẹ̀.
Kóhùn mọ́ yẹ.
Kóhùn mọ́ yẹ.
Kóhùn mọ́ yẹ. Mo ní kí n sìn yín jẹ ni.
Òsùnmọ̀ ló ní mẹ́ gbà kọ́.
Àrùn ti yé mi Ìjẹ̀ṣà.
Yọ gbàgbé.
Ọ̀pọ̀ ṣé mi tí mo ti ṣe yẹn fún ẹ tẹ́lẹ̀, ṣé wàá expect pé mo máa ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ?
Èmi gan náà kò bá tún rán mi síbẹ̀, màá tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mo jẹ́rìí Pàdé mi tó ṣùọ̀.
Ó gbà kọ́. Mo jẹ́ kí n padà kí n padà sọ́dọ̀ ọ̀rá mi ni.
Tètè máa lọ, tètè máa lọ.
Ó gbà kọ́. Ó gbà kọ́.
Já máa lọ.
Ẹ ǹlẹ́.
Kí ni?
Ẹ pẹ̀lẹ́.
Ara ń ta ẹ́.
Ṣé pé èmi Olúwa ló pàdé àpò pọ̀ pẹ̀lú pásítọ̀ láti máa sọ fún mi pé kémi máa wá ọmọ?
Ìní Olúwa ni o.
Tó lè jẹ́ pé ẹ̀jẹ̀ lọmọ yìí, ẹ̀gbọ́n ẹ̀ àkọ́bí mi gé àkọ́ṣẹ́ mi. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run. Ọ̀nà mà nínú alábíàmọ oríṣiríṣi ọmọ mà ló ń gbàbẹ̀ wọlé o.
Àlọ́ ọmọ tá a bá ń bá wí tó wárùn kì í, ó ṣetán àti parun ni.
Wo àgbò mi tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wa. Màá rún ẹ bí mo ṣe máa ń rún ẹ tẹ́lẹ̀, màá tún rún ẹ jù bẹ́ẹ̀ lọ. Èmi tí mo ti mú kọ̀ǹfà, tí mo ti mú jábò, tí mo ti mú gidi gan, tí mo ti mú gbogbo ẹ̀.
Àgbẹ̀ kúrò jàre, kí ló ń fọwọ́ fà, kí ló ń fọwọ́ gbé látàrọ̀?
Ó kàn bá mi fọwọ́ gbẹjọ́ bí 1 minute ó máa dìde ní.
Ọwọ́ wo náà fi ń gbẹjọ́? Èmi tó yẹ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ báyìí kí tẹ̀ tó bọ́ṣọ sílẹ̀ báyìí gbogbo ẹ̀ tí máa dìde wọ̀n wọ̀n ló dẹ̀ wá di olíkì ní báyìí. Ibẹ̀ fọwọ́ gbẹjọ́ látàárọ̀. Ó kàn ń piss me off, kí ló ń ṣẹlẹ̀? Ṣé bọ́lá ó ti làgbo?
Mo ti mọ àgbo, mo ti mú kọ̀ǹfà, mo ti mú jábò, mo ti mú everything náà. Kí ló ń ṣẹlẹ̀? Ló má bínú rẹ̀ bá mi fọwọ́ ṣe díẹ̀ náà.
Mi ò lè fọwọ́ ṣe anything mọ́. Aṣọ kì í understand level téèyàn máa wà ní. Wàá ti fi hàn sí 99% èèyàn ti máa ṣe wàá kọ̀ dé wàá kọ̀ jáyàn kulẹ̀. Kó má yẹ kó máa ní ìdítọ́ ìgàn tó máa fi máa assist rẹ̀.
Tọ́yì, kí ló ń fi ẹ̀ ṣe?
Nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ náà, ṣé wọ́n ò fi ilẹ̀ fún ara ẹni?
Màá lo tọ́yì tí mo wà láyé.
Ó jọ, get out.
Ó lára rẹ̀ ò le.
Àmì ò lè mọ́ rárá.
Ọ̀yí sọkùnrin mọ́nù. Ìyẹn ṣe bí mo bí ọ léèrè ń jò ní ń gbọ́ padà dé tó ọgbẹ́ bọ̀ ń lọ, mo ní kí ló ṣe ọ ní nǹkan kan ò sí ọ. Tó ti rí báyìí. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni agbọ́. Tí n bá ń kìlọ̀ nǹkan fún ọ pé kọ́ ọ má ṣe nǹkan báyìí, ọ ò ní gbọ́ sí mi lẹ́nu. Ọ̀rí tó fi ọwọ́ ara rẹ fà báyìí.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí n wáyé asán. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kí n di òkú ayé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin àgbà náà lè máa ń sọ pé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Mo kàn ń wò pé orí tọ́mọ ẹ ṣe fún mi kí èmi náà ṣe try láti jẹ́ kó wà òkè ní. Ẹ jọ̀ọ́, daddy.
Ìyún ló ní kó o má gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ìwọ lọ fẹ́ tọ́jú rẹ̀ ni àbí ìwọ lọ pẹ̀lú ẹbọ bẹ́ẹ̀? Òbúrú nsọ́nù ilé agbára.
Ah, ẹ ṣé, daddy.
Bẹ́lẹ̀dá rẹ bá ní arí nǹkan ṣe sí.
A máa rí ṣe lágbára Ọlọ́run. A máa rí ṣe.
Nsọ́.
Ẹ ṣé gan sir.
Abirù kàtàkàtà wò rè báyìí? Mo sì kìlọ̀ fọmọ yìí.
Thank you, darling. Thank you, darling. Ṣé o máa drive lọ kí n drive?
Hey, Ini, wá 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 wá.
Jọ fún mi ní kí ọwọ́ ẹ̀.
And sísá mi, ẹ ṣáà rí pé mi àti boyfriend mi jáde.
Mi ò understand. Pé ṣé mo ṣáà rí? Are you trying to tell me that I'm blind? And meanwhile, where's the boyfriend? Ṣé
Ṣọlá.
eléyìí?
Ló pè ní boyfriend. You call this person your boyfriend?
Yeah, he's my boyfriend.
Anyway, bá ń gbé kí ọwọ́ ẹ̀. Daddy ní kí n bá òun lọ ra nǹkan wá, so I have to go and he asked me to use the car. Bá ń gbé kí ọwọ́ ẹ̀. Bá ń gbé kí ọwọ́ ẹ̀. No, like serious, o fẹ́ fi mọ́tò daddy gbé ẹni yìí tó pè ní boyfriend? Nígbà tí ẹni yìí mọ̀ pé òun fẹ́ wa mọ́tò, kí ló tó gbé mọ́tò wá gbé girlfriend there jáde?
No, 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 no,
Ẹ má bínú.
Excuse me, hey, shush, I'm talking to you.
sister mi.
Mr. Man, next time tó bá fẹ́ tẹ̀lé girlfriend jáde tàbí tó bá fẹ́ gbé jáde, ó máa better kó gbé mọ́tò títí ẹ wá kó fi gbé jáde. O ò lè wá sí bíbá kó ní pé mọ́tò dad tèmi. Excuse me, shut up, I'm still talking.
Tó ń sọ̀rọ̀ náà, ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
O ò lè wá bí kó jẹ́ pé mọ́tò daddy tèmi lẹ máa fẹ́ rán rí pé ẹ fẹ́ gbé jáde. It's not proper and it can never happen again. Ṣé ò ń gbọ́ mi?
Ok, ẹ má bínú mà, ẹ má bínú.
Thank you very much. And you, tẹ bá ní ìdàtí jáde, ẹ lọ gbé cab. Hit the road. Kúrò lẹ́yìn mọ́tò, kò ní dá kí n fọ́ orí èèyàn síbẹ̀ yẹn, ṣó yẹ.
Lọ́jọ́ tí mo bá rìn kébí máa pọ̀nà lọ́jọ́ náà. Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí. Àníkún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri, ìgbóná ń bẹ níta.
Ọlọ́pàá o, èmi àti ẹ fẹ́ jáde. Ìgbà ló mọ̀ pé òun fẹ́ jáde, ìgbà ló mọ̀ pé dáàdì fẹ́ rán òun ṣẹ́. Tí ẹ̀ dúró tó bá gbé mo gba kí lọ́wọ́ ẹlẹ́nìkan tó máa ṣe wọ́ mi nìyẹn o. Ṣé bí?
No, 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 Ṣọlá, báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Irọ́ ní jẹ́ ń sọ̀rọ̀ tó bá ti wá jẹ́ pé ó fẹ́ ṣe dáadáa. A ní à ẹ̀yìn àbúrò mi o, mi tẹ́ ṣàbúrò ẹ̀ nù, èmi mo kọjá ìlú mi ṣàbúrò ẹ̀. A ní jẹ́ ń dọ́ọ̀bù síbi tẹ́ ẹ̀ ń lọ, á dẹ̀ máa lọ síbi tó ń lọ, bọ̀ tó ní mission ni, ó ní tó wà lọ́kùn ẹ̀.
No, wọn ò ṣèkà fún wa o.
Irọ́
Ó gbọ́ nǹkan tó sọ náà, she's my blood. Wọn ò lè ṣe nǹkan tí ò dáa fún wa náà. Ó gbọ́ náà, wọ́n ní daddy ní káwọn lọ jíṣẹ́ fáwọn.
irọ́ ló ń pa ìwọ lórí àṣàntí ẹ̀, òun orí àṣàbúrò. I'm telling you, ìwọ lékun sí òun léjò sí ẹ̀ jẹ́ ní sọ ṣọfẹ́ gbọ́ tọrọ, ṣọfẹ́ gbọ́ confam lẹ́nu tèmi, ṣọfẹ́ gbọ́ sórí òun ṣe bí pé kò kúrò léyìí fún un tó yẹ pé kò bá mu one pen bóyá ń ṣe nìyẹn.
Ah, Ṣọlá.
Wàá bá ni mo sọ bẹ́ẹ̀, wàá bá ni mo ṣe kí ni, wàá bá ni mo sọ bẹ́ẹ̀, jẹ́ máa lọ,
Ṣọlá ò dẹ̀ jọ náà, báwo ló ń ṣe báyìí náà? Okay, jẹ́ ká gbé cab náà.
jẹ́ máa lọ káàbùkẹ́ mú tiẹ̀ lọ́wọ́ ti sún mi lọ́mọ alágbọ́kadà ẹ má pè má pè má pè má pè.
Ẹ náà. Wait now. Ṣọlá. Ṣé òótọ́ ni? Ṣé ẹ̀gbọ́n mi fẹ́ lé mi kúrò nílé yìí ni?
Mo bẹ̀bẹ̀ he, kí n má rárá, mo bẹ̀bẹ̀ he yí, Èdùmàrè máa fi.
Tèmilolúwa, Tèmilolúwa, àbí kí ló pè é? Leave my father's house. Kúrò nílé bàbá mi. Ah, wọn kì í sọ ẹran mẹ́ran kí kọ̀ọ̀kan kan padà. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Mo ní báwo ni tiẹ̀ ṣe jẹ́? Kúrò ní inú ilé bàbá mi, please.
Ìní Olúwa, ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó ń gbó? Ṣo realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ṣá? Because I do not understand ibi tó ti mú nǹkan tó gbé mì tó dúró síwájú mi tó ń sọ̀rọ̀ sí mi bó ṣe wọ̀n ẹ́. Ṣó normal ṣá?
Tèmi, in your life, in your life, yes, má tún ever sọ pé ìwọ ẹ̀gbọ́n mi.
Oh.
Oh, òun associate ara ẹ mọ́ mi, òun associate ara ẹ mọ́ mo lówó. Jọ, èèyàn kì í kéré nínú ilé bàbá mi ṣe lè, and I can control it the way I want it.
Ilé daddy ẹ̀ ti padà di ilé iṣẹ́ tó lè control the way you want it. That's very good. And what's that your name again? Shola or whatever you call yourself. Ìwọ wà lórí ìjókòó. Àbúrò tèmi ń lanu. Ó ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà and you're seated like it is none of your business.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kò sí tuntun lábẹ́ òun yìí.
Oh.
Tàbá ní kò ṣẹlẹ̀ rí àfi dẹ́rùbọ̀ lọ́rọ̀ ni. Ìjẹ́ ìròyìn létí kankan, ẹ̀yin lè pè mí lọ́kùn ẹ̀ sí àbí ẹ lè pè mí lọ́kùn ẹ̀. Ẹ jẹ́ ìròyìn létí. Ẹ ti ṣe pàtó àfún wa, ṣé wọ́n pàtó àti fún wa gbà yẹn, ṣé rántí ẹ pàtó lélẹ̀ ntẹ́lẹ̀ ṣe wún pàtó ẹ̀ ojú wípé àwọn àmúra yín dání tó ẹ̀ lẹ̀ ṣe jẹ bọ́ pàtó yìí aṣọ yín débi ni, aṣọ yín débi ni. Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má pè mí sọ̀rọ̀ yín. Sinimá ni mo wà, mo wá wo movie ni, fíìmù tí mo lè wá wo, ẹ jẹ́ ń gbádùn ẹ̀, actor and actress, ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ tó ẹ jọ̀ọ́.
Jọ ń gbà tó ń report mi fún, ṣé kó nà mí fún ẹ ni?
So nísìnyí, èmi ti di actress níṣojú ẹ̀. But there's no problem. Ọ̀rọ̀ yín ti padà yé mi o. Mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Melody tí ẹ̀ ń flow lórí ẹ̀, mo ti understand ẹ̀. So ìwọ ló ń lùlù fún pé kó máa jó. Sórí ìwọ ń tiẹ̀, èmi ò blame ẹ̀.
Orúkọ ló ń rò ẹ́.
Yeah.
Ìní.
Ìní Olúwa.
Ìní ẹ̀dọ̀. Ìní ló sọ̀rọ̀ ẹ̀ di. Ó lè ní èmi lára. Àwọn tẹ́jọ́ ń kóra yín kiri lè mọ́ máa ní lára. Má worry, wàá kàn díẹ̀ ní.
Just leave. Leave. Orí ìkọlọ bó ṣe rí.
Sit down here. Ó ṣe dára ẹni, ó ṣe dé pé yes, mi ló pe ṣé nìyẹn. Tí bá ń ja pé ṣé báyìí ṣé báyìí kó máa gbọ́ ti tèmi. Orí kò nọ́ọ̀kì ẹ̀ sí, orí kò nọ́ọ̀kì ẹ̀ tán.
Òun èfé ṣe tẹ́lẹ̀. You my father's house.
Àti ní freedom nìyẹn, kọ́ ni wọ́n máa ṣe kó pẹ́ méjì. Ọmọ tó máa ṣe ń sìn fẹ́ jẹ́ bá mi pa mi. Àwọn oúnjẹ tí mò ń jẹ́ ń bí tẹ́lẹ̀ tí wọ́n máa kákò tó máa mi kàṣà Yorùbá kò sí yẹn mọ́ ló bá mi ṣe bá wa.
Ṣé bó ṣe wẹ̀ wọ́n ló nílé?
Ti pẹ́.
Ṣé bó ṣe wẹ̀ ẹ́? Mo bọ̀ jẹ́ kí n lọ bẹ́ kí n ti wá.
Kùpé! Ẹ máa tọ́ tẹlifíṣàn.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mo fi àsìkò yìí bẹ̀ yín. Pé gbogbo nǹkan tí mo ti ṣe fún yín látẹ̀yìnwá, ẹ̀yin àti sister mi, pé kẹ́ jọ̀ọ́ kẹ́ dáríjì mi. Please forgive me. Mo fi ẹ̀jẹ̀ tẹ́ dà lé mi lórí, tẹ́ dà sórí sister mi náà, mo fi ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ wọ́n máa wo, mo promise yín pé tí a bá ti rí sister mi, because èmi mọ̀ pé wọ́n máa fẹ́ sára wọn wọnú ilé yìí. Tá a bá ti rí wọn, ìwọ máa ṣe dáadáa sí wọn. Mi ò ní máa treat wọn bí títẹ́ lọ, I promise you, please, ẹ jọ̀ọ́.
Èmi ò bínú, èmi bínú, ò bínú o.
Ẹ ṣé mà, but mummy, but ìlú wo ni sister mi lọ?
Arépo ló lọ lọ́dọ̀ bàbá ẹ̀. Kó dẹ̀ máa wò ó. Ah, tí n bá mọ̀ kó máa wá bàbá ẹ̀ lọ ni, mi ní júwèé bẹ̀ fún ọ. Mo ṣọ́ọ̀pù tracy bàbá ẹ̀ lọ.
But mummy, báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé Àrèpọ̀ náà lọ?
Ọkàn mi ò kí ń tàn mí jẹ. Nítorí pé ó dàbí kéèyàn sọ ibì kan fún èèyàn lẹ́nu kó dẹ̀ di lọ́la kó lọ bẹ̀. Bó ṣe jẹ́ ni.
Mummy, kí ni reason kan tẹ́ fi insist pé kí sister mi kó máa mọ̀ bá daddy wọn?
My dear, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Àtẹlẹgì yóò gùn ẹrù òkòṣù ká ẹlẹ́rù lẹ́rù ọ̀pá àtẹlẹgì yóò èmi ìka èmi tí ń kà àtẹlẹgì yóò gùn ẹrù òkòṣù ká ẹlẹ́rù lẹ́rù ọ̀pá àtẹlẹgì yóò gùn. Ìgbé wọn lọ ìtọ̀ máa bọ̀. Ìgbé wọn lọ ìtọ̀ máa bọ̀. Nbẹ àjànàkú fẹsẹ̀ tẹ́lẹ̀ o, ńbẹ lọ́mọ ẹranko tí ń jẹun. Ayé wá wòran kékeré ọ̀.
Ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi o. Torí pa mọ̀ kòkò ẹni tí ó pàjẹ́. Kí má ra nira, mo bẹ̀bẹ̀, eh. Kí má ra nira, mo bẹ̀bẹ̀, eh.
Pẹ̀lẹ́, ara rẹ ti yá báyìí, kò sì sí tí ó sì ọmọ.
Èdùmàrè máa fi ṣọ́ ẹ̀ṣọ́ mi.
Èdùmàrè má jẹ́ àṣàgbákò. Àwọn èèyàn burú gan, ìkà èèyàn ló sì pọ̀ jù. N tó ṣe ọ́ yìí, ara mi ló ń bọ̀. Ẹ̀ ń tó fẹ́ nǹkan burúkú, ọmọ mi ló fẹ́ pa. Kí wọ́n tó rè ṣàgbákò rẹ̀. Wò ó, nínú ìlú Arépo tá a wà yìí, àwa mẹ́ta ni Olódùmarè jogún agbára fún. Ọ̀rẹ́ sì làwa mẹ́tẹ̀ẹ̀ta. Ìkan jẹ́ alápàtẹ́. Òtójú ẹlẹ́dìẹ kì í bọ́ná. Ọkùnrin gbọ̀ngbọ̀nràn bí ẹ̀ ń dìgbọ̀ndò. Àwọn èèyàn burú. Ẹnì kẹta, Ògbólúkẹ́ ló kọ rẹ̀. Ògbólúkẹ́ àjànàkú òmímú jẹ́jẹ́, bírin bá mú mi àmọ́ àgbọ̀ jìgúnjìgún, òtẹ́lẹ̀ tiẹ̀ ní gìrìjàgìrìjà. Nǹkan burúkú ń bẹ ní ọwọ́ rẹ̀, ó sì dájú ju èso ọ̀dàrà lọ.
Ọmọ ni
Ògbólúkẹ́.
ọ ti gbó kọ rẹ̀ rí.
Ògbólúkẹ́ lorúkọ bàbá tí mo bí ẹ fún. Òun kan ìlú arépo kan ni. Ògbójúlóògùn sọmọ àjẹníkò. Ó burú bí àròyìn.
Ẹ mọ́mì, ṣé ń pé babaláwo ni ẹni tí ẹ bí mi fún?
Bẹ́ẹ̀ ni, olóògùn. Babaláwo ni, olóògùn kà sí tún ní pẹ̀lú.
Ẹ bọ̀ mọ́mì, mo kí wá ní reason tí ẹ ṣe fẹ́ wọn àti pé kí ni ìdí tí ẹ ṣe dúró síbẹ̀ bí ìyàwó?
Èmi náà kó ara bọ̀ tán, mo kábàámọ̀. Sórí àwọn ọmọ babaláwo rẹ tó jẹ́ pé ó ń wo oúnjẹ fẹ́yẹ ẹgbẹ́, àti wọn àmọ́ oníṣègùn ìkà tó jẹ́ pé wọ́n lè pa gbogbo ayé wọn ní ìṣẹ́jú kan. Ògbólúkẹ́, ó burú, kò kọ̀ kí ọ̀sán báyìí kó di òru níbi tó burú dé, tó ní ìkà nínú dé.
Ọmọ mi, mo fẹ́ kẹ́yìn náà mọ̀ o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé nínú ìkòkò dúdú tí wọ́n ní ẹ̀kọ́ funfun tèmi ti jáde o. Kò sí bó ṣe lè burú tó bàbá mi sì ni wọ́n jẹ́.
Lóòótọ́ ni, mo mọ̀ pé bàbá ẹ ló jẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹni yìí ìkà ni, ìkà yí àtọ̀run ni. Mo fi Ọlọ́run bá bẹ̀, má rò lọ́kàn láti wà lọ o, má ti ẹ̀ ẹ́fà rò ní ọkàn ẹ láti wà lọ. Mo fi Ọlọ́run bá, mo fi bẹ̀.
Mọ́mì, kí bàbá mi jẹ́ ẹgbẹ̀jì ológun kà, kó jẹ́ Fádèyí olóró, bàbá mi ni bàbá mi á máa jẹ́, mo máa wá wọn lọ.
Má lọ o, má lọ ni mo sọ fún ẹ o.
Ògbólúkẹ́ tẹ dárúkọ yẹn gangan ni ẹni tí mo torí ẹ̀ wá síbí báyìí. Àwọn ni mò ń wá kiri kí tó.
Kí ló ń wà fún? Ẹni aburú gbáà ni. Wo níbi tí Ògbólúkẹ́ dájú dé, ọmọ tó bínú rẹ̀ táyà rẹ̀ bí fún ọ kì í mọ́lẹ̀ ó fẹ́ fi jóògùn, káyà rẹ̀ tó fura kó tó gbé ọmọ náà sá lọ kó lè fún un.
Mọ́mì mi sọ pé àwọn ni bàbá mi pé kí n.
Ó lóun ní bàbá rẹ̀, kí ló kọ ìyá rẹ̀?
Àṣàbí.
Yéè! Kábíyèsí Olódùmarè. Wo iye tí mo fún ọ náà lọ́ọ́ máa jẹ, toró ti pẹ́ tí kú ti ń yẹ̀ lórí rẹ̀. Ìwọ gangan ni ọmọ tí ó fẹ́ lò ń gbà náà tíyà rẹ̀ gbé ọ sá.
Èmi.
Bẹ́ẹ̀ ni, ikú yẹ̀ lórí rẹ̀ ń kékeré, ikú ọ̀hún náà ló tún yẹ̀ lórí rẹ̀ báyìí. Ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀, tó bá kọ̀la yóò kọ̀la ni. Ẹni tó sì ń wá kiri yìí náà, ìyún bàbá rẹ̀ yìí, ó ti kú. Bàbá rẹ̀ burú, ìka èèyàn sì ni pẹ̀lú. Sọrí wípé kò sáǹfààní nínú kọ́ orí sójú gan. Ọba ti gbọ́ ìkìlọ̀ ìyá rẹ̀, àìgbọ́ ìkìlọ̀ ń lọ fẹ́ ṣekú pọ̀ báyìí.
Daddy, daddy, mo ti lọ pa ọ̀rẹ́ yín o.
Kí ló dé?
Àpàtẹ mo ti pa. Kí ni aláàbí kí lè sọ daddy? Mo fọ́ ọ̀kan wọn lórí, ó dẹ̀ ti kú, ó ti kú dànù. Yéé! Báwo ṣe nípa? Báwo ṣe nípa daddy? Láti yẹn pé tó máa ń ṣe tìtorí yíyé yìí ni mi bá ti kú. Gbogbo nǹkan tó ṣe náà kọ́ ló jẹ́ kí n má lè ṣe mọ́ ẹ̀ kémi ọkùnrin tí mo dàgbà tó báyìí kí n má lè ṣe, kí n má lè gbóbìnrin ní nǹkan kan papọ̀ mọ́ tí màá fi kú.
Iṣẹ́ rẹ kọ́ olú ọbẹ̀ lẹ́yìn mi.
Ẹ ò daddy, mi ti pa o, mi ti ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, mo ti pa.
Ìwọ pa alápàtẹ.
Mo fọ́ ọ̀kan mọ́ lórí ẹ̀ ti kú dànù, ṣe bẹ́ẹ̀ lólógùn ni kò ní kankan. Ẹ lè pa àwọn ọ̀rẹ́ yín kẹ́ confirm ẹ̀, mo ti pa, mo ti fọ́ ọ̀kan lórí ẹ̀ ti kú.
Àyágbà ń tàkàlà, àyágbà ń toríró, bókù bá kú láyé àkàlà gbóde ọ̀run mọ́. Ha! Ó ti kú lóòótọ́.
Mo ti pa o.
Kí ló wá sí ọ?
Kò sí nǹkan tó ṣe mí.
Nǹkan kan ò sí ọ.
Mo ti pa, kò sí nǹkan tó ṣe mí daddy.
Ẹlẹ́dàá mi. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, kí ló ṣe ọ́ tó òkè ń gbọ́ràn náà? Wọ́n máa kìlọ̀ fún ọ, ò ní gbọ́ kìlọ̀ látẹnu mi. Bẹ́ẹ̀ náà mo kìlọ̀ fún ọ pé ìwọ kọ́ lọ́ọ́ gbẹ̀bọ̀, wọ́n wàá yẹn ni, ó kí ẹbọ mọ́lẹ̀, ó gbé lọ. Ràbọ̀ràbọ̀ rẹ̀ náà ní bọ́ ọjà yìí, ó tún wá gbọ́ ọ̀dọ́ ewèrè ń lọ. Tó bá yí wọn mọ́ ọ lọ́wọ́ ńkọ́.
Mo ti pa, mo ti pa nìyẹn daddy. Nǹkan tó ṣe fún mi kọjá nǹkan tí mo ṣe fún yẹn o. Yẹ kí n pa, yẹ kí n so mọ́ mọ́tò kí n máa wọ́ káàkiri ìlú yìí pẹ̀lú nǹkan tó ṣe fún mi.
Àìjú gbogbo ẹ̀ lọ, mo sì ń bọ̀, ó ní gbogbo nǹkan tó lò. Wò ó ọmọ mi. Ara ẹ̀ rèé o, Ara ìkì ń gbọ́ ìkìlọ̀ yín rèé o. Ọmọ tó ń wò yìí, ẹbọ tí mo ní wọ́n ṣe tí mo ṣe torí rẹ̀ náà, ó yẹ kí n wá èèyàn láti takọ́ wá gbé ni. Ọmọ yìí sì rè gbé lẹ́yìn mi, tí mo sì kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ dídì rẹ̀. Ara ìkìlọ̀ tán ṣe fún wọn náà tó ọ̀gbọ́ ń lọ fẹ́ ṣekú pọ̀ yìí. Nígbà ìyá rẹ̀ ti ṣàlàyé fún ọ tó sì ti kìlọ̀ fún ọ pé ò gbọ́dọ̀ wá, kí ló ń wá kiri fún? Pàápàá ẹni tí ò sí láyé mọ́.
Gbọ́ ohun tóbi ẹ̀ sọ̀ka kí lè má sí ní.
Mummy! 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 Mummy, mo sister mi! Mo sister mi! Tẹ̀mílọ́lúwa! Tẹ̀mílọ́lúwa! Tẹ̀mílọ́lúwa!
Have your seat, have your seat.
Tẹ̀mílọ́lúwa! Tẹ̀mílọ́lúwa, kí ló dé tó ṣe báyìí fún mi láti jọjọ́ yìí?
Mo ṣe gbà lóòótọ́ ni pé ẹni tí òun òbí ẹ máa ń bá sọ̀rọ̀ tó bá wọ ọ̀rùn kì tí ò bá gbọ́ wípé máa padà parun ni. Mummy, tó bá jẹ́ pé mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Mo mọ̀ pé lóòótọ́ lẹ sọ fún mi pé kí má wá daddy mi mọ́, mi ò gbọ́. Tó bá jẹ́ pé mo gbọ́rọ̀ sí yín lẹ́nu ní gbogbo kíní yóò ní ṣẹlẹ̀. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm sorry.
Mo sọ fún ẹ.
Mummy, I'm sorry.
Tèmilolúwa, mo sọ fún ẹ. Mo ní nǹkan tó ń wádìí, mo ṣe nǹkan tó yẹ kó wádìí. Mo ní pé kó má wá bàbá ẹ̀, má wá bàbá ẹ̀. Nǹkan kì í sí bẹ́ẹ̀. Mo sọ fún ẹ. Tó bá wá bàbá ẹ̀, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ẹ?
Mo mọ̀, mo mọ̀.
Ṣé mo ṣe? Mo ti dáríjì ẹ́.
Mummy, ẹ má bínú, mummy, I'm sorry.
Jókòó, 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 mo ti dáríjì. Dídé, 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 jókòó. Tèmilolúwa.
Gentleman, mi ò rí ojú yìí rí o. Báwo ni ó ṣe jẹ́ sí ọmọ wa àti pé níbo lẹ ti rìnnà pàdé?
Daddy, olóore mi ni. Ó ti jólóore fún mi rí, ṣùgbọ́n èmi ló lóore ẹ̀ lénìí. Oore tèmi wá ṣe fún ló wá padà di ibi fún mi lénìí.
Bí ti báwo?
Daddy, bẹ́ẹ̀ ṣe ń wò mí, òkú ayé ni mí.
Bí ti báwo?
Mi ì pé lọ́kùnrin mọ́.
Come again.
Mi ò lè ṣe bí ọkùnrin mọ́.
O ò lè ṣe bí ọkùnrin. O mean pé o ò lè nod. But how come? Àwọn òbí ẹ ńkọ́?
Àwọn òbí mi wà.
Nǹkan tó ń jẹ́ kó yé wa ń sìn ni pé oore tó ṣe fọ́mọ wa yìí ni ò jẹ́ ká rí ẹ pé mọ́.
Bẹ́ẹ̀ ni, daddy.
Anyway, ẹ má jẹ́ ká mẹ́nu lọ síbẹ̀ yẹn. Ká dúpẹ́ pé a rí yín láyọ̀ àtàlàáfíà. Ara ẹni ò pé, but ẹ̀mí ẹ wà. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, nǹkan tó sọnù lára ẹ, Ọlọ́run á bá wa dá padà. Nítorí pé kò sí nǹkan tó ṣòro níwájú Ọlọ́run. Kò sí nǹkan tó ṣòro, ó máa kún fàdúrà ni. Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Tèmilolúwa. Tí n bá sọ fún ẹ pé inú mi dùn sí ẹ, mò ń tàn ẹ́ ni o. Inú mi ò dùn sí ẹ rárá, rárá àti rárá. Nítorí pé ó kàn wo ṣùṣù, ó dẹ̀ fi wálẹ̀ síbí, ó sọ pé òun wá daddy ẹ lọ. Jọ̀ọ́, èmi tí mo jókòó yìí, kí ni position mi lọ́dọ̀ ẹ?
Daddy mi.
Anyway, má jẹ́ ká gégi àgè sẹ́yìn. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọpẹ́ mi kàn dá lórí pé ìgbà tó máa padà wálé wá bá wa, wọ́n gbé wá lókù. A rí ẹ láàyè. Sórí gbogbo nǹkan tó dánwò lára kì í ṣe nǹkan tó bójú mu o.
Kì í ṣe nǹkan tó bójú mu, but thank God pé o ti realize mistakes ẹ. Ìdùnnú tèmi nìyẹn. Ibi tó filẹ̀ sí, mo believe pé wàá náwó mú bẹ́ẹ̀, wàá lè continue pẹ̀lú life ẹ. Kò sí problem. Ìní Olúwa, sórí gbogbo ìwà pálapàla tó ń wù pẹ̀lú àǹtí ẹ̀, màá fẹ́ kó lọ ríwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Àǹtí ẹ̀ ni o, mi ò fẹ́ àrífín kankan látọ̀dọ̀ ẹ̀ sí àǹtí ẹ̀. Ìní Olúwa, súnmọ́ àǹtí ẹ̀.
Fàmọ́ra, fàmọ́ra, fàmọ́ra.
Arákùnrin, ní ti agbára Ọlọ́run, gbogbo nǹkan tó ti sùn gbèsè ayé ẹ̀, Ọlọ́run á bá mi jí. Look here, mo fẹ́ kó rí family yìí as your own, nítorí pé o ti dọmọ wa. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká ríra wa bí ẹyọ kan, one family.
Olè olójú kòkòrò, orí owó rọjú mọ́ ẹ, ó gbàgbé iṣẹ́ tó ń rún ẹ kó lọ ṣe àbí?
Èmi ni wọ́n ń pè lólè, ìwọ gan lè yọ burúkú. So o lè fi mílẹ̀ kí n kú àbí? Táyọ̀, you left me when I needed you the most.
Because I don't wanna die.
Oh, Oh, then claim o love me, o love me, and at the slightest test báyìí, o sá lọ ni.
Mi ò lè wá kún kékeré.
Torí tí wo bá rori dáadáa ni, tó bá rori ẹ̀ dáadáa, wàá mọ̀ yìí pé irú iṣẹ́ tí mo lọ ṣe yẹn kò gbà kánjú kan rárá. Kò gbà kéèyàn kánjú ṣe rárá. First and foremost, mo ní láti earn trust girl yẹn. Yes, mo wà ní process láti earn trust ọmọ. Àìsàn dé bá mi. I called you, o ò sí ń bẹ̀ fún mi. Remember, this lady in question, òun ló save life mi.
Ẹ nítorí èmi lówó tí mo fẹ́ fún ẹ. Débi kó máa wá fún ẹ ní kidney. Ìfẹ́ tèmi ò débẹ̀.
Kò sí wàhálà.
Kò kún sìn.
Sọ má béèrè owó lọ́wọ́ mi.
Ọlájọ́ ń wá.
Má béèrè owó lọ́wọ́ mi. Ask me any money.
Kọ́lápọ̀.
Bí ẹni tó sí láyé torí gbogbo ayé là ń pẹ̀rù wọn. Èdùmàrè jọ̀wọ́ má jẹ́ wá ní kòròfo. Èdùmàrè mo bẹ̀bẹ̀. Òkú ayé ni wọ́n pẹ̀rù wọn. Èdùmàrè jọ̀wọ́ má ṣe mí rògbò ayé ṣá mi. Dábì o. Dábì o. Dábì o. Kí má rarin fẹsẹ̀ sí. Kékèké máa sì ní ká ṣá mi kì ní ìfẹ́ kí ní máa kà kíkí kí máa rarin ra.